Wa tó lé, ojú wa tó kó.
Àràbà Tẹlifíṣàn rèé. Mo tún kí gbogbo ẹ̀yin èèyàn wa káàkiri gbogbo àgbáńlá ayé, pàápàá jùlọ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Gbogbo yín pátápátá mo kí. Bó lójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ tiyín? Lágbára Ọlọ́run, gbogbo apáta làákèrè òkú délé. Tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ṣètò kan lánàá wípé àwọn èèyàn kan tó ti fẹ́ máa dáná bí ọ̀tẹ̀ nínú ìrìn àjò ìgbòmìnira ilẹ̀ Yorùbá tí bàbá Èkìtì sọ̀rọ̀ ń pa ẹ̀ lánàá. Ṣẹwárẹ́tò tí mo mú wá lónìí yìí, Mr. Ọlátẹ máa ń gbádùn wọn dáadáa, wípé ó láwọn fídíò wọn kan tí mo gbé wá fún yín tẹ́ ẹ wò. Oríṣiríṣi comment ni mo rí táwọn èèyàn sọ̀rọ̀ pé, "Ah, bàbá yìí wà objective, analysis wọn ó yàtọ̀." Bàbá yìí tó ti wá sọ̀rọ̀ lórí nǹkan tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́. Àwọn wo ló wà behind ní tá à ń sọ yìí? Àwọn wo ló wà behind ẹ̀? Kí ló ṣe wọ́n? Kí ló ṣẹlẹ̀ gangan ní pàtó táwọn èèyàn wọ̀nyí fi dìde? Gbogbo ẹ̀ pátápátá lẹ tó máa gbádùn nínú ètò tí mo mú wá fún yín yìí. Mr. Ọlá Mike, àwọn náà ni wọ́n ṣe kíni, àwọn ni wọ́n ṣètò yìí. Kí n sì tó máa gbé ètò yìí, mo gbàṣẹ lọ́wọ́ wọn, torí ọ̀pọ̀lọpọ̀ á máa rò pé, "Ah, báwo ló ṣe jẹ́?" Èmi àti Mr. Ọlá Mike á ti sọ̀rọ̀, àwọn náà fún mi ní pé go ahead, wípé ẹ máa gbé síta káwọn èèyàn tún lè kán lè lórí ọ̀fẹ́ láti máa wò. Bó tún ti wá gbé dé lónìí, àwọn wo ló fẹ́ ṣe bí ẹni fẹ́ dàrin àjò Yorùbá rú? Gbogbo wọn lẹ máa wò nínú fídíò tí mo fẹ́ fi hàn yín yìí. Ṣùgbọ́n kí n tó mú fídíò yẹn wá sójú ìwòran yín, ẹ̀yin ọmọ Yorùbá àtàtà, ẹ tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rèé tẹ́ lórí ọ̀fẹ́ láti wo ìkànnì Àràbà Tẹlifíṣàn, ẹ mọ́ gbàgbé subscribe button, ó ṣe kókó, ẹ tẹ̀ ẹ́. Agogo kan náà wà lẹ́gbẹ̀ẹ́, notification button náà ń pè yẹn náà, ẹ tẹ̀ yẹn náà sí. Ìyẹn ní ó mọ ta yín lólobó lóòrèkóòrè tá a bá ti fi fídíò tuntun míì síta tẹ́ fi lè mọ́ rí wò. Ẹ wo, ká má wulẹ̀ gba àkókò ara wa. Ó yá, Mr. Ọlámáìkí ó, ẹ wá mọ̀ bá ń ṣe kíni ọ̀rọ̀ kọ́ngbẹ́kọ́ngbẹ́ tó àwọn analysis yín táwọn èèyàn ń gbádùn yẹn. Ó yá, ẹ bá ń fojú àwọn tó wà behind the story tá à ń sọ yìí, ó yá, ẹ bá ń fojú wọn hàn. Àwọn ọmọ Yorùbá ti ṣe tán láti ti wo ohun tó ń ṣẹlẹ̀. Ẹ Mr. Ọlámáìkí, ó yá o.
Ẹ bá mi pè gbogbo àwọn ọ̀rẹ́ wa, ẹ pè àwọn olólùfẹ́ wa, ẹ pè àwọn ọ̀tá wa tí ò like wa náà, tó jẹ́ pọ́lọ́hún force wa lé wọn lórí ni. Ẹnikẹ́ni nínú wa tó bá mọ ẹnikẹ́ni nínú àwọn tí wọ́n ń pè ní ṣé Global Directorate tàbí kí náà pera wọn, ẹ bá mi pè wọ́n pé kán bọ́ sítòsí. Nítorí pé kí ni wọ́n? Nítorí pé kí adití bá lè gbọ́rọ̀ la ṣe ń sọ lójú ọmọ ẹ̀. Ẹ bá mi pè wọ́n kán bọ́ sítòsí, kán wá gbọ́ báyìí, kán wá fetí gbéyàwó ọ̀rọ̀. Nítorí pé kí ni? À á bẹ̀ wọ́n, à á rọ̀ wọ́n báyìí, à á tù wọ́n, à á sì ṣàlàyé ọ̀rọ̀ fún wọn, à á jọ sọ ní tùbínùbí kó lè jọ yéra wa pé kẹ́nikẹ́ni kó má gbé wọ àbí kó hùwà agbẹ̀yìnbẹbọjẹ́ níbi tá a bá ọ̀rọ̀ dé yìí. Ọ̀rọ̀ ti kọjá pé kéèyàn kankan tún máa sapá àbí kán máa gbé ọwọ́ pé àwọn fẹ́ hùwà agbẹ̀yìnbẹbọjẹ́ níbi tá a bá ọ̀rọ̀ dé yìí. Òun la ṣe ń bẹ̀ wọ́n, tá à ń rọ̀ wọ́n báyìí, nítorí pé kí ni? Tá a bá jọ sọ lẹ́rọ̀, tá a bá bẹ̀ wọ́n, tá a rọ̀ wọ́n gẹ́gẹ́ bí ọmọlúàbí, tán bá ní wọn nígbà, gbogbo ẹnikẹ́ni tó bá sọ pé òun máa tako ìlọsíwájú àbó fẹ́ fa owó aago sẹ́yìn níbi tá a dé dúró yìí, ẹ àjọ gbéná wojú ara wa, àjọ tutọ́ síra wa lójú, àjọ dàrú fúnra wa ni. Àparò kankan ò ga ju kankan lọ o, àfẹ̀yí tó bá gorí ebè. Mo kọ́kọ́ fẹ́ bẹ̀rẹ̀ láti di pé kọ́kọ́ lọ bíra wọn léèrè, kí wọ́n fojú wò ó pé wọ́n bá pera wọn pé ọ̀pọ̀lọpọ̀ professor ló wà láàrin wọn, ọ̀pọ̀lọpọ̀ ọ̀mọ̀wé ló wà láàrin wọn, kọ́ bira wọn léèrè wọ́n ṣe jẹ́ professor tán jẹ́ ọ̀mọ̀wé yẹn, kí ni agbára tí wọ́n ní, ipò wo ni wọ́n wà ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí? Ṣé àwọn MC Olúọmọ, àwọn tí ò lọ school kọ́ ló ń ṣe olórí lé wọn lórí, tó ń jẹ gàba lé wọn lórí? Àwọn kọ́ ni Tinubu kó kalẹ̀ wípé kán máa ṣe olórí lé wọn lórí? Gbogbo owó tó yẹ kán máa fi sanwó fún àwọn gẹ́gẹ́ bí ìwé tí wọ́n kà, gẹ́gẹ́ bí ọpọlọ tí wọ́n ní, tó yẹ kán máa sọ̀kalẹ̀ sílẹ̀ Yorùbá, kán máa fi ṣohun rere, ohun mèremère sílẹ̀ Yorùbá, kílẹ̀ Yorùbá fi máa gòkè àgbà, ṣèbí torí pé ìjọba ò lè tọ́jú wọn, ìjọba ò lè sanwó wọn, òun ló jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn kúrò nílé, tó ṣe rìnrìn àjò, tó gba ìlú onílùú lọ, tó gba òkè òkun lọ. Àwọn tó dẹ̀ jòkó sí Nàìjíríà nínú wọn, ṣé ìjọba ń ṣe ẹ̀tọ́, wọ́n ń ṣe ojúṣe gẹ́gẹ́ bó ṣe yẹ kán ṣe? Ṣé wọ́n ń ṣe fún wọn? Ṣó tẹ́ wọn lọ́rùn?
Ohun tí mo fẹ́ ká kọ́kọ́ máa bira wọn lélẹ́yìí. Àtijọ́ tó ti wá wà ń bẹ̀, tí wọ́n ti ń rẹ́ wọn jẹ, tó ti ń tú wọn jẹ, tó ti ń rẹ́ wọn tà, kí ni àmì, kí ni ìgbésẹ̀ tí wọ́n gbé, kí ni ìlànà tí wọ́n tọ̀ láti gbara wọn lẹ̀ kúrò nínú oko amúnisìn tí wọ́n mú wọn sí? Torí tó bá jẹ́ pé bọ́n ṣe jáde ní ìsìn, bọ́n ṣe ń sọ̀rọ̀ àti bọ́n ṣe ń ṣe àti gbogbo ọgbọ́n tá à ń gbọ́ pé wọ́n gbọ́n, àtìwé tí wọ́n ná kà, àtìmọ̀ tí wọ́n ní wọ́n ní, tó bá jẹ́ bẹ́ẹ̀ ni wọ́n ṣe lò ó látijọ́ yìí, kí ló dé tí wọ́n ti lò ó kí orílẹ̀-èdè yẹn dáa, kí gbogbo tó ń ṣẹlẹ̀, gbogbo iṣẹ́ láabi àti gbogbo nǹkan tá à ń pariwo lé lórí kó má wáyé? Torí a ní láti kọ́kọ́ bira wa léèrè àwọn ọ̀rọ̀. Ẹjọ́ là ń kọ́kọ́ kọ́ ká tó jà. Mo mọ̀ pọ́pọ̀lọpọ̀ wà, wọ́n máa ní ẹ̀rí wọ́n tún ti bẹ̀rẹ̀, wọ́n tún ti ń sọ̀rọ̀ sáwọn tí ò yẹ kán sọ̀rọ̀ sí. Kò sí ẹnikẹ́ni tí ò yẹ ká sọ̀rọ̀ sí tá a sọ̀rọ̀ sí. Gbogbo ẹni tó bá fọwọ́ síbi tọ́wọ́ ń gbé, gbogbo ẹni tí ò bá máa gbìyànjú láti máa da iṣẹ́ dáadáa tí Ọlọ́run gbé lé àwọn nǹkan tí wọ́n ń ṣe lọ́wọ́ tọ́dẹ̀ tí ń ṣe débi tó ti fẹ́ yanjú, gbogbo ẹni tí ò bá lọ síbẹ̀ láti bà á jẹ́ àbí láti dàrú, àdásẹ́nikẹ́ni. Ẹnikẹ́ni tó bá sọ pé òun ò fẹ́ lọ́wọ́ ń bẹ̀, òun ò fẹ́ dá sí i, wọn ò force anybody láti wá dá sí ìrìn àjò yìí. Wọn ò fi tipátipá pe ẹnikẹ́ni. Ẹ wọ́n lórúkọ tó wù mí kò wù ẹ́, ó ní ò jẹ́ kí gbogbo wa ká parapọ̀ ká máa jórúkọ kan ṣoṣo àbí ká máa jẹ́ oríkì kan ṣoṣo. Òun lóníkálukú ṣe lórúkọ ọ̀tọ̀ọ̀tọ̀. Nígbà míì dẹ̀ ni a lè jọ máa rìnrìn àjò, ká jọ máa lọ síbì kan náà, tó jẹ́ pé ibùdókọ̀ tá a máa ti wọ ọkọ̀ ló máa yàtọ̀, ibùdókọ̀ tá a ti máa sọ̀kalẹ̀ òun ló máa yàtọ̀. Ó lè jẹ́ ibì kan náà la jọ ń lọ, ó lè jẹ́ pé ọ̀nà tí wọ́n gbà pinnu pé o fẹ́ gbà rìnrìn àjò tiẹ̀ ó lè yàtọ̀ sí títí tèmi, ṣùgbọ́n èròǹgbà kan náà la jọ ní lọ́kàn, ibì kan náà la jọ la fẹ́ jọ lọ. Ẹ tí wọ́n bá wá fẹ́ rìnrìn àjò títí ẹ, kò yẹ kó jẹ́ kó dí títí tèmi lọ́wọ́. Tó bá fẹ́ rìnrìn àjò títí tiẹ̀, tó fẹ́ rìn lọ́tọ̀, tó bá lóò ní bá mi rìn, kò wá yẹ kó wá kúrò lórí ọ̀nà tí wọ́n fẹ́ tọ̀, tó fẹ́ gbà lọ síbi ìrìn àjò tiẹ̀, kó wá bọ́ sójú ọ̀nà tèmi, kó máa da èso síbẹ̀ pé kó lè jó táyà, kó lè dènà ìrìn àjò tèmi, kó wá máa da àwọn nǹkan tó lè pààyàn lára sọ́nà wípé o fẹ́ dí ìrìn àjò tèmi lọ́wọ́. Ẹni tó bá fẹ́ sáré kó máa sáré, kó má di ẹni tó fẹ́ sá tiẹ̀ lẹ́sẹ̀ mú. Ẹ ká máa wá mú ẹnu bà àwọn tó ń rìnrìn àjò títí Yorùbá Nation, tí wọ́n ti gbé ẹrù wọn, tán ti gbé e débì kan, tán ti gbé e dórí, tán ti gbé e dórí, tán ti tẹsẹ̀ mọ́rìn, tán ti rìnrìn àjò wọn tó ti fẹ́ẹ̀ dópin, kẹsẹ̀sẹ̀ wá sọ pé rárá, kò rí bẹ́ẹ̀ mọ́, wọ́n ní láti tú ìrìn àjò yẹn palẹ̀. Ẹ gbogbo ẹni tó bá mọ̀ wọ́n, ẹ pè wọ́n. Gbogbo àwọn fọ́nrán táwọn èèyàn ń ṣe látàárọ̀ tí wọ́n ń sọ̀rọ̀, ẹ fi ránṣẹ́ sí wọn, ẹ ní kí wọ́n wò kán tẹ́tí kán gbọ́, nítorí pé ibi tí ọmọ Yorùbá àti àwọn tó ń sọ̀rọ̀ Yorùbá Nation, níbi tí wọ́n bá dé lẹ́nìí, a ò ṣetán láti jẹ́ kí ẹnikẹ́ni kó wá da epo sí aṣọ funfun tí a wọ̀. A ò sì ṣetán láti jẹ́ kí oníyangí kankan kó wá ṣe kíni, kó wá dà sí inú epo pupa tá a gbérù. Ànígbà oníyangí kankan láàyè láti wá da yangí sínú epo wa. Ṣé wọ́n pé wọ́n ní epo ni mo rù, oníyangí má bà tèmi jẹ́. Epo làwa ọmọ Yorùbá rù ní wákàtí. A ní fún oníyangí kankan láàyè láti wá da yangí sínú epo pupa wa. À ń sọ lẹ́rọ̀, a dẹ̀ ń sọ ní tùbí ìnùbí báyìí. Tí wọ́n bá kọ̀ tán bá láwọn ò ní gbọ́, ẹ á gbéná wojú ara wa, á tàhùn síra wa, á búra wa, á sọ̀rọ̀ síra wa tí ó pọ̀. Ẹ nínú àṣà Yorùbá la ti rí. Ṣe mọ̀ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà àwọn àgbàlagbà wọn á máa sọ̀rọ̀, wọn á ní ọ̀rọ̀ tọmọ ìyá méjì bá pera wọn wọnú ìyẹ̀wù, tí wọ́n bá bára wọn sọ, tí wọ́n bá rẹ́rìn jáde, wọ́n ní kò sọ̀rọ̀ gidi ń bẹ̀. Wọ́n ní ṣùgbọ́n tán bá wọnú ìyẹ̀wò, tán bá bára wọn sọ̀rọ̀, tán bá jáde, tójú oníkálukú bá le kókó, á jẹ́ pé wọ́n sọ òdodo ọ̀rọ̀, wọ́n sọ òótọ́ ọ̀rọ̀ fúnra wọn ni. Òótọ́ ọ̀rọ̀ là ń sọ fúnra wa báyìí. Ó lè má fa ẹ̀rín yọ lẹ́ẹ̀kẹ́ ẹnikẹ́ni nínú wa, àtàwọn àtàwọn, ó lè má fa ẹ̀rín yọ lẹ́ẹ̀kẹ́ ẹnikẹ́ni nínú wa, ṣùgbọ́n pé ẹni tó bá yẹ kó gbọ́, Ìkìlọ̀, kí Ọlọ́run jẹ́ kó gbọ́, kán má ketí ikún, kán má kọ etí dídi sí ìkìlọ̀ tá à ń ṣe fúnra wa. Káwọn náà lọ jókòó, kán gbé ọ̀rọ̀ yìí, kán gbé yẹ̀wò dáadáa, kán wò ó látẹ̀yìnwá, kán dẹ̀ wo ibi tí a wà báyìí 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 báyìí, kán bira wọn léèrè, báwo la ṣe débi tá a wà yìí? Gbogbo ìwé tí ó bá wù kí oníkálukú tó wà nínú ìgbìmọ̀ yẹn kí wọ́n kà, kí wọ́n bira wọn léèrè, ṣé wọ́n ti ráàyè sọ ọpọlọ tí wọ́n níyẹn kalẹ̀ láti fi ṣe nǹkan rere sílẹ̀ Yorùbá? Ṣé wọ́n gbà wọ́n láàyè láti ṣe nǹkan rere sílẹ̀ Yorùbá? Ẹ jẹ́ kí wá padà sẹ́yìn. Báwo la ṣe débi tá a wà lénìí? Ìgbà tí ìrìn àjò yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, ohun kan la kọ́kọ́ fi sẹ́nu tá à ń pariwo. A ní kán bá wa kó àwọn agbófinró síta, kí àwọn Fúlàní yéé dènà àwọn èèyàn lọ́nà oko, kán jẹ́ káwọn bàbá wa kán ráyè lọ sóko, káwọn màmá wa ráyè lọ sóko, kán yéé jí wọn gbé, kán yéé lọ fipá bá àwọn ọmọ ọlọ́mọ àtàwọn ìyá àgbàlagbà sùn lọ́nà oko, kán yéé hùwà bàjẹ́ pé kán máa bá ọmọ sùn lójú bàbá, kán máa bá ìyàwó sùn lójú ọkọ, pé kí ìjọba kó dá sí i, pé tá bá nílò ìrànlọ́wọ́, kí wọ́n sọ síta, kí wọ́n dẹ̀ sọ bí àwọn èèyàn ó ṣe ràn wọ́n lọ́wọ́, káwọn èèyàn ràn wọ́n lọ́wọ́. Wọ́n ní ká mórí wá, ká fọrùn lẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí lé wa káàkiri. Orí ìyẹn la wà. A tún ń béèrè fún referendum nígbà kan. A ní kán fún wa ní referendum, wọ́n ní kò ṣeé ṣe. Wọ́n ní referendum ò ṣeé ṣe ní Nàìjíríà. Wọ́n ní kò sí nínú constitution Nàìjíríà. Wọ́n ní constitution Nàìjíríà ò fààyè gbà á. Torí ó yẹ ká rán wa létí o, ó dẹ̀ yẹ ká là á kó yéra wa, kó má kàn dàbí pé a kàn ń pariwo àbá kàn ń fẹ̀hùn lásán. Ẹ wọ́n ní ẹjọ́ ò bá gbọ́ tẹnu ẹ̀gà ní ó sọ pé ẹ̀gà ń pàtó. Ó yẹ kí àwọn èèyàn kí wọ́n ní ìmọ̀, kí wọ́n dẹ̀ mọ̀ pé àdédé máa pariwo pé ohun tí àwọn èèyàn tí wọ́n jáde tí wọ́n ń sọ pé a faramọ́. We are not asking for referendum. A ti kọjá ọ̀rọ̀ referendum níbi tá a dé yìí. A ti kọjá ọ̀rọ̀ referendum, ọ̀rọ̀ wa ti kọjá referendum. Ayé ìgbà tá à ń béèrè fún referendum ó ti kọjá. Wọ́n dá wa lóhùn nígbà yẹn, wọ́n sọ pé kò ṣeé ṣe. Wọ́n ní kò sí bí wọ́n ṣe fẹ́ ṣe, pé kò ṣeé ṣe. Àwa dù títí títí àti títí títí tá a fi débi tá a wà yìí ni. Ibi tá a wá tì dé, tá a wá dé lénìí, lẹ́yìn tán ní referendum ò ṣeé ṣe, àwa béèrè pé ó dáa, a máa béèrè fún òmìnira ara wa, a máa gba ara wa lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Eléyìí tí Fúlàní fi ọ̀bẹ ẹ̀yìn jẹ wá ń sun, ó ti tó. Eléyìí tí monkey ń ṣiṣẹ́, monkey dey work, baboon dey chop, aló ti tó gẹ́. Monkey ò ṣiṣẹ́ mọ́. Bí monkey bá sì ṣiṣẹ́, monkey fúnra rẹ̀ ló fẹ́ jẹ iṣẹ́ ọwọ́ ẹ̀. Kí baboon náà lọ ṣiṣẹ́ ọwọ́ títí ẹ̀, kó máa jẹ títí ẹ̀. Eléyìí tán ti jẹ lọ́fẹ̀ẹ́ yẹn, ó ti tó, kán máa mú lọ. Àbá wọn jà sí, kì í sọ̀rọ̀ jà. Gbogbo ẹnikẹ́ni tó bá mọ̀ pé ohun tá à ń sọ kò tẹ́ àwọn lọ́rùn, wọ́n lè lọ dá ìlú tuntun wọn lẹ̀, àbí kán máa tẹ̀lé Fúlàní lọ, kọ́jọ lọ máa ṣe Nàìjíríà níbi tán bá ti fẹ́ ṣe é. Àmọ́ kán fi àwálẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Aláǹ wá orílẹ̀-èdè olómìnira ti Yorùbá tí ó jẹ́ titi wa, tí ó wà fún tẹrú tọmọ, níbi tí a ó ti gbé òfin àti ìlànà tó tọ́ àti tó yẹ, wọ́n ṣe ń ṣe láwọn ìlú tó dàgbàsókè, láti gbé kalẹ̀, tá ẹnu wa ó ti kára wa, tá lè bára wa sọ̀rọ̀ nítùbínùbí, tá a dẹ̀ jẹ́ kó yé ẹni kálukú pé òfin tó bá mú ẹrú náà ni ó mú ọmọ. Kò ní sí àṣà pé tẹ̀gùn bá gán máa wo lẹ́sẹ̀, ẹsẹ̀ ọ̀gbẹ̀rì la ti ń yọ. Èyí jẹ́ ohun tí à ń béèrè fún, tí à ń sọ pé a fẹ́. A dẹ̀ ti tiraka tiraka. Ẹ mọ̀ pé ìrìn àjò yìí, oríṣiríṣi nǹkan ló ti ṣẹlẹ̀. Àìmọye ẹ̀mí tó ti sọnù lórí ẹ̀ o. Àìmọye ẹ̀mí tó ti sọnù lórí ìrìn àjò yìí. Ìgbà tí gbogbo eléyìí ń ṣẹlẹ̀, tẹ́mi ń sọnù, tí gbogbo ẹ̀ ń ṣẹlẹ̀, àwọn èèyàn tá à ń sọ̀rọ̀ wọn lénìí tí wọ́n ń pariwo wọn wọ̀nyí, àárí wọn o. Wọn ò yọjú, wọn sọ nǹkan kan o, wọn ò dá sí o. Ìgbà tọ́rọ̀ wá débi pé ó ti ń lójútùú, wọ́n wá jáde, wọ́n tún fẹ́ ṣe kí ni? Wọ́n fẹ́ di igi wọ́rọ́kọ́ tó ń dáná rú. Òun la ṣe tó ń pe àkíyèsí wọn sí pé kó tó tún di wípé yóò dàbí pé ọmọ Yorùbá wọn ń tutọ́ síra wọn lójú ẹ, kí wọ́n pera wọn níbi tí wọ́n bá ti ń gbọ́, kí wọ́n wọlé, kán tún ìpàdé wọn, kán lọ tún ìpàdé wọn ṣe, kí wọ́n sọ fúnra wọn níbi tí wọ́n bá ti ń gbọ́ wípé ọmọ Yorùbá ò ní gbà kẹ́nikẹ́ni kí wọ́n ṣe kí ni, Kí wọ́n tú wa lágbòdà síná níbi tá a rìnrìn àjò yìí dé, nítorí pé ọ̀nà ti jìn, ọ̀nà ti jìn, oríṣiríṣi ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀, àìmọye ẹ̀mí tó ti lọ. Èyí tá a sì rí òun là ń pariwo, tá à ń sọ, tí gbogbo wa ń sọ. Ká má ti sọ àwọn èyí tí a rí, torí ọ̀pọ̀lọpọ̀ míì ló ti ṣẹlẹ̀ tó jẹ́ pé ó ṣẹlẹ̀ sójú igbó tí ààrẹ ni délé ròyìn, tí ààrẹ ni sọ. Ẹ̀ẹ́kàn déédéé rí àwọn míì, wọ́n á ní wọ́n ń wá èèyàn wọn, wọn rí mọ́, wọn mọ nǹkan tó ṣẹlẹ̀ sí wọn, mọ ibi tó wọlẹ̀ sí. Orí ìrìn àjò nírú àwọn yẹn náà bá lọ. Tó wá yẹ, ṣé ó bójú mu kí àwọn èèyàn kan máa wá jáde, kán má wàá ro ti ọlá gbogbo àwọn èèyàn tí nǹkan ti ṣẹlẹ̀ sí nílẹ̀ Yorùbá, gbogbo àwọn èèyàn tí ẹ̀mí wọn ti bá ìrìn àjò yìí lọ, kán máa wá ní níbi tá a bá dé yìí, níbi tí Ọlọ́run ti bá wa ṣe ojútùú sí, wípé ká tún ṣe kí ni, ká padà sẹ́yìn àbí ká jáwọ́ ń bẹ̀? Torí gbogbo ẹni tó bá fi ọ̀rọ̀ àbí igbe àbí orin referendum tó bá fi bọnu níbi tá a dé dúró yìí, a jẹ́ pé ẹni náà ó fẹ́ fa ọwọ́ aago ìlọsíwájú Yorùbá Nation, ó fẹ́ fà á sẹ́yìn ni. Irú ẹni bẹ́ẹ̀, ó fẹ́ máa fa ọwọ́ aago ìlọsíwájú, ó fẹ́ máa fà á sẹ́yìn ni. Nítorí tí wọ́n bá rò dáadáa, tí wọ́n bá ro ibi tí a ti bẹ̀rẹ̀, tí wọ́n dẹ̀ ro ibi tí a dé lénìí, mélòó ló kù, mélòó ló kù ká parí ìrìn àjò yìí tí ẹnikẹ́ni á ṣẹ̀ṣẹ̀ wá jáde nísìn tí wọ́n á máa wá sọ fún wa pé ká padà sẹ́yìn? Mò ń sọ̀rọ̀ yìí pé ẹni tó bá fẹ́ múyàn sìn, ẹni tó bá fẹ́ múni sìn, ọ̀rọ̀ yẹn ni mò ń sọ lánàá kó tó di pé wọ́n flag program yẹn wálẹ̀, kó tó di pé mo ní láti gbé e kúrò, nítorí pé wọ́n ní wọ́n report program tí mò ń ṣe lánàá. Mo ní láti gbé program yẹn kúrò. Ọ̀rọ̀ yẹn là ń sọ lọ lánàá tí mò ń ṣe àpẹẹrẹ. Mo ní ẹni tó bá fẹ́ múyàn sìn, ó máa kọ́kọ́ gba gbogbo nǹkan tó fi ń jẹ́ ìwọ, tó fi wà unique, yálà àṣà, ìṣe, tó fi mọ́ orúkọ, tó fi mọ́ irú oúnjẹ tó ń jẹ. Wọ́n á kọ́kọ́ gbà kúrò lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ pé kò ní ṣe é gbà lẹ́rọ̀, nítorí pé ìdí tó dẹ̀ fi ní láti kọ́kọ́ gbà lọ́wọ́ ẹ̀ ni pé wọ́n fẹ́ dominate ẹ, and they have to show you that they have the power of domination. Nítorí pé kódà kan ra ẹrú, tán bá ra ẹrú, ẹrú ò tí ì lè mọ̀ pé ẹrú lòun ọ̀ǹtì ìgbà tí wọ́n bá tu bẹ́ǹdì, tí wọ́n bá nà án, tí wọ́n bẹ̀rẹ̀ sí dá sọ́tún dá sósì, tí wọ́n bẹ̀rẹ̀ sí sọ fún pé ohun tí mo fẹ́ kó máa ṣe nìí, tí bá ti pè é lẹ́ẹ̀kan, kó dá mi lóhùn lẹ́ẹ̀mẹ́ta, tí bá ti rán ẹ níṣẹ́ ní wàrà ṣẹṣà, iye ìṣẹ́jú báyìí kò gbọ́dọ̀ kọjá ẹ̀, kó o ti dé, kó wá jíṣẹ́ fún mi. Wọ́n ń télò ẹ̀, wọ́n ń brainwash ẹ̀ nìyẹn, wọ́n ń kó láyà jẹ. Gbogbo nǹkan tó jẹ́ bí ìgboyà lára ẹ̀, wọ́n fẹ́ gbà kúrò lára ẹ̀. Irú ẹ̀ ni wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá. Wọ́n dẹ̀ ti ń ṣe fún wa tipẹ́, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ tipẹ́ látàyé ìgbà tí wọ́n ń kó àwọn èèyàn wa kan lẹ́rú, tí wọ́n ń tà wọ́n sókè òkun. Lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tí wọ́n jẹ́ ọmọ Amẹ́ríkà lẹ́nìí, tí wọ́n jẹ́ dúdú, tí wọ́n bá rí wa, tínú bá ń bí wọn nígbà míì, tí wọ́n bá ń sọ̀rọ̀, wọ́n á máa fẹ̀sùn kàn wá lọ́pọ̀lọpọ̀ ìgbà pé ṣebí àwọn bàbá títí wa ló ta àwọn bàbá tàwọn sóko ẹrú, wípé àwa la sún àwọn débi táwọn wà yìí, pé so a lè máa claim pé a dáa ju àwọn lọ, àbí ká wá bí ká wá máa fojú aburú wo àwọn. Ohun tó máa ń sọ fún wa lọ́pọ̀lọpọ̀ ìgbà nìyẹn. Ìwọ tó bá rí akátá míì tó bá ń hùwà sí ẹbí pé ó kàn kórìíra àbó ń bínú ẹ, àwọn tó ń gbé nínú wọn, tó ń ru nínú wọn, òun ni mò ń sọ fún yín, nítorí pé èmi máa ń bá wọn sọ̀rọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Tẹ bá dẹ̀ lọ wá orí ẹ̀rọ ayélujára káàkiri, tó fi dé Clubhouse, tó fi dé Twitter, tó fi dé orí Bigo ẹ, tó fi dórí TikTok, ẹ lọ wá àwọn ọmọ akátá yẹn, kẹ lọ wá bí tí wọ́n bá ti ń ṣe àpérò, kẹ lọ listen sí nǹkan tí wọ́n ń sọ, kẹ lọ wo nǹkan tó ń bí wọn nínú. Thank you. Global Directorate useless group. Bẹ́ẹ̀ ni o, kẹ lọ wo nǹkan tó ń bí wọn nínú tán bá ń sọ̀rọ̀, tán bá ń ṣe àríyànjiyàn, ohun tán máa ń debate tí wọ́n máa ń sọ nìyí tó ń bí wọn nínú lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n ní ṣe bí nínú ìtàn táwọn gbọ́, wọ́n sọ pé àwọn bàbá títí wa, pàápàá jùlọ àwọn ọba láyé ìgbà yẹn, pé àwọn ló kó àwọn èèyàn àwọn lẹ́rú tí wọ́n tà wọ́n sóko ẹrú. Àrò ohun tó ń bí wọn nínú ni pé ká tó máa bá òyìnbó aláwọ̀ funfun wí wípé ó yẹ kán padà sọ́dọ̀ wa, kán kọ́kọ́ wá bá àwa gangan wí ná, pé ṣèbáwa la ta ara wa sóko ẹrú. Irú ìwà yẹn náà ló sì wà ńlẹ̀ yìí.
Ìwà àìbìkítà, ìwà láti máa ta alábàágbé ẹni, ẹ̀yà ara ẹni sóko ẹrú, òun làwọn kan náà sì tún wù lọ́wọ́lọ́wọ́ yìí. Láyé ìgbà náà, tá a bá ní ká wò dáadáa, tó máa ń sọ̀rọ̀ pé àwọn ọba àti àwọn alágbára nígbà yẹn, àwọn náà ta àwọn èèyàn kan sóko ẹrú. The same thing náà ló sì ń ṣẹlẹ̀ yìí, nǹkan kan yẹn náà ló ń ṣẹlẹ̀ báyìí, nítorí pé àwọn tó ń pera wọn lálágbára, àwọn tó ń pera wọn ní abẹnugan nílẹ̀ Yorùbá lẹ́nìí, àwọn náà náà sì fẹ́ máa ta Yorùbá sí oko ẹrú. Àwọn ni ò fẹ́ kí Yorùbá kúrò lábẹ́ àwọn amúnisìn, àwọn Fúlàní amúnisìn. Àwọn ni àwọn Fúlàní ń gbé owó kọ́bọ̀kọ́bọ̀ fún, tí wọ́n ní kí wọ́n máa ta ẹ̀yà wọn fáwọn, kán máa mú ẹ̀yà wọn mọ́lẹ̀, kán má jẹ́ kí wọ́n lọ. Ìwà yẹn náà ni wọ́n sì tún ń wù yìí lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹni kì í ṣáàwó, oríṣiríṣi data àti oríṣiríṣi analysis ni wọ́n ti ṣe fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí bá ń gbọ́ ibi tí bàbá wa Dr. Aliu tí wọ́n ti ń ṣàlàyé gbogbo àṣemáṣe àti àwọn ìwà láabi tí àwọn Fúlàní tí wọ́n ti wù fún wa látẹ̀yìnwá títí dìsìn bá ṣe ń sọ̀rọ̀ yìí. Ṣé àwọn pé láìpẹ́ láì jìnnà, lẹ́nujọ́ mẹ́ta yìí lọ́tún ní Buhari ló tún ó retire gbogbo àwọn olórí ológun tí wọ́n jẹ́ bíi Yorùbá àbí Ìgbò, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣe mọ̀ pé ìwà tó ti ń wù wá látẹ̀yìn yẹn, òun náà tún wù yẹn, òun náà ṣe yẹn. Ohun tí gbogbo yín sì ní láti ṣe àkíyèsí ni pé gbogbo ìgbà tán bá ń wúrú ìwà tán ṣe tán ṣe, ó nídìí. Ó já sí pé wọ́n ń múra nǹkan kan, wọ́n fẹ́ ṣe nǹkan kan láburú. Wọ́n wá ń wò ó pé òkè, ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n ń gbìyànjú pé ó máa dé àkókò kan, wọ́n máa da àwọn ológun síta tí wọ́n bá rójútu ọ̀rọ̀ yìí mọ́. Wọ́n dẹ̀ mọ̀ pé tí àwọn olórí ológun tán bá jẹ́ ọmọ Yorùbá, tán jẹ́ ọmọ Ìgbò, ó ṣeé ṣe kán má fẹ́ gbà káwọn ṣiṣẹ́ láabi táwọn fẹ́ ṣe. Bóyá wọ́n ti wo àwọn èèyàn wọ̀nyí, wọ́n ti rí wọn gẹ́gẹ́ bí ẹni tí àwọn ò lè fowó rà, tí wọ́n ní tẹ́tí sáwọn, tí wọ́n ní gbọ́, tí wọ́n ní gbà. Ẹ o, ó tán ní láti ṣe ni pé wọ́n ní láti yọ wọ́n kúrò ńṣẹ́, kán gbé wọn kúrò níbi tí wọ́n á ti jẹ́ bí abẹnugan àbí tí wọ́n á ti máa pàṣẹ. Wọ́n wá fi ra wọn síbẹ̀, wọ́n wá fi ra wọn síbẹ̀ gẹ́gẹ́ bí olórí. Wọ́n á fi Haúsá Fúlàní bí ara wọn tó máa gbọ́rọ̀ sí wọn lẹ́nu, bí bọ́n ṣe fi Buratai síbẹ̀ ńgbà kan, bí bọ́n ṣe gbé Buratai tí wọ́n lọ gbé sí ibi tí wọ́n gbé sí pé kó máa ṣe aṣojú níbẹ̀. Wọ́n á yanjú ara wọn, wọ́n á ṣètò ara wọn, wọ́n á máa múra lẹ̀, wọ́n á sá pamọ́, wọ́n á sá pamọ́ dè wá. Àwọn tó jẹ́ olórí tiwa, àwọn abẹnugan tiwa tó yẹ kí àwọn máa sọ̀rọ̀, kán máa jà fún wa, tán bá ti gbé owó kékeré fún wọn, àwọn aṣojú nù, wọn ní wo bẹ̀ mọ́. Wọ́n á ní kán máa ṣe gbogbo ohun tán bá fẹ́ ṣe. Ṣé ara àdọ́gbọ́n dèèyàn mọ́lẹ̀ àbí àdọ́gbọ́n múyàn lẹ̀ fún amúnisìn, ṣé ìwà yẹn náà kọ́ ni wọ́n ń wù yẹn? Ṣé kìí ṣe ohun tí wọ́n sọ pé àwọn baba ńlá baba wọn ṣe láyé jọ̀hún tán fi ta àwọn ẹ̀yà wa kan sóko ẹrú? Ṣé kìí ṣe òun náà làwọn náà tún ṣe yẹn? Ṣé kìí ṣe òun náà dáwọ́lé yẹn? Ẹ wo ọ̀nà tí wọ́n tún ń gbà tí wọ́n ń fi àwọn èèyàn sí abẹ́ amúnisìn. Gbogbo wa à ń tanra wa. A sọ pé Nàìjíríà, wípé Nàìjíríà, official language wa, kí la pè official language wa? Ẹ tó bá mọ nǹkan tá à ń pè ní official language wa ní Nàìjíríà, ẹ bá mi kọ síbẹ̀. Ṣé kò kí ń ṣe English la pè ní official language wa ni? Kí ni ìdí tó jẹ́ pé èmi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, mo ní láti máa fi English ṣe official language? Kí ló dé tí Yorùbá ò lè jẹ́ official language mi, tó jẹ́ pé ó ní láti jẹ́ pé English? Yes, lóòótọ́, àwọn British ló colonize wa, mo agree, but ìgbà tá a gba independence, kí ló mú mi gẹ́gẹ́ bí ọmọ Yorùbá tí mo wà nílẹ̀ Yorùbá tí mi ò lè fi Yorùbá ṣe official language mi, tí mo ní láti fi English ṣe official language mi? Ẹ jẹ́ kí wá bí yín, ṣé ẹ rò yí pé Haúsá bá yín fi English ṣe official language? Rárá o. Lọ́dọ̀ àwọn Haúsá àti Fúlàní, Haúsá Fúlàní language òun ni official language wọn ní Nàìjíríà. Haúsá language òun ni official language Nàìjíríà tó bá ti dọ́dọ̀ àwọn Haúsá. Lọ́dọ̀ àwa àti Ìgbò làwa mọ̀ yí pé à ń sọ fúnra wa pé English ni official language wa, but ẹ bá ti dọ́dọ̀ Haúsá Fúlàní, Haúsá ni official language wọn. Ṣé mọ bí mo ṣe mọ̀? Ẹ jẹ́ n pàkíyèsí yín sí i. Wọ́n dẹ̀ mọ̀ọ́mọ̀ ṣe bẹ́ẹ̀ ni, ó nídìí tán fi ṣe bẹ́ẹ̀. À ń béèrè lọ́wọ́ ara wa pé kí ló dé tó jẹ́ pé gbogbo àwọn iléeṣẹ́ ológun wa, ibi tí wọ́n ti ń kó àwọn ọmọ ológun ní bá a ṣe ń jagun, Kí ló dé tí wọ́n gbé wọn lọ sókè ọ̀yà, tó fi mọ́ eléyìí tó jẹ́ ti ọkọ̀ ojú omi àtọkọ̀ ojú òfurufú? Kí ló dé tí wọ́n lè fi ọkọ̀ ojú omi àtọkọ̀ ojú òfurufú kalẹ̀ sÉkòó, kalẹ̀ sí Port Harcourt, Calabar àti àwọn ibi tí omi wà? Kí ló dé tán fi ní láti move ẹ̀, kán máa gbé lọ sókè ọ̀yà, níbi tó jẹ́ pé bíi desert ló yẹ ká pe bẹ̀ yẹn? Kí ló dé tán fi ní láti ṣe bẹ́ẹ̀? Ẹ jẹ́ kí n sọ̀dí pàtàkì kan fún yín. Wọ́n fẹ́ wà in control. Wọ́n fẹ́ kó wà níkàáwọ́ wọn, kó wà níkápá wọn, kó jẹ́ pé àwọn ni wọ́n ń ṣe olùdarí ẹ̀. Wọ́n fẹ́ mọ gbogbo ohun tó ń ṣẹlẹ̀ àti gbogbo ohun tó ń lọ. Gbogbo nǹkan tó bá jẹ́ bí ohun ìjà, nǹkan ìjà ológun, wọ́n fẹ́ kó wà ní ìkáwọ́ wọn, kó jẹ́ pé àwọn ló wà ní in control ẹ̀. Eléyìí tó pọ̀ jù nínú gbogbo nǹkan tó fi ń jagun lórílẹ̀‐èdè Nàìjíríà lónìí, ẹ lọ wádìí ẹ̀, òkè ọya ni gbogbo ẹ̀ ni wọ́n sodo sí. Òkè ọya ló pọ̀ sí. Ìwọ̀nba kínkínní bíntín ni wọ́n dọ̀ra kó sí apá ọ̀dọ̀ wa lápá àṣàlẹ̀ ń bí. Ìwọ̀nba kínkínní tíntín báyìí ni wọ́n kó sí ọ̀dọ̀ Ìgbò. Wọn ò kó nǹkan ọ̀jagun tó pọ̀ sí ọ̀dọ̀ Ìgbò rárá, nítorí pé láti ilẹ̀ wá ní ẹ̀rù Ìgbò ti ń bà wọ́n. Ogun abẹ́lé tó kọjá, ó sì ń bà wọ́n lẹ́rù nípa Ìgbò, tó tún jẹ́ ara ìdí tí wọ́n fi fẹ́ gbà láéláé pé Ìgbò lè jẹ president ní Nàìjíríà. Bọ̀ ìyẹn kọ́ la wá sọ. Tẹ bá lọ sí àwọn iléèwé ológun wọ̀nyí tá à ń pariwo wọ̀nyí, gbogbo àwọn iléèwé ológun tá à ń pariwo yìí, tẹ bá lọ bẹ̀ lọ kẹ́kọ̀ọ́, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó ń ṣe iṣẹ́ sójà, tán jẹ́ ọmọ ogun orílẹ̀ Nàìjíríà, àbí tí wọ́n jẹ́ ọmọ ogun ojú òfurufú, àbí tán jẹ́ tójú omi, ẹ rí i pé gbogbo wọn, almost all of them ni wọ́n ń gbọ́ èdè Haúsá. Almost all of them ni wọ́n ní láti gbé èdè Haúsá, nítorí pé tán bá ti dé òkè ọya, àwọn èdè tán máa máa sọ sí wọn ní, èdè tán máa máa sọ sí wọn ní. Ṣé ẹ notice pé láàárín yẹn wọ́n ti ń colonize gbogbo ẹ̀yà tó kù, wípé ó yá, èdè wa lẹ gbọ́dọ̀ máa sọ, èdè Haúsá ẹ gbọ́dọ̀ gbọ́ tipátipá, ẹ gbọ́dọ̀ gbọ́ tipátipá, ẹ gbọ́dọ̀ máa sọ, because ibẹ̀ lẹ máa ti lọ sí school láti lọ kẹ́kọ̀ọ́ ológun. Tẹ bá dẹ̀ débẹ̀, èdè Haúsá ni wọ́n á máa sọ jù sí yín. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Haúsá tá à ń sọ ìgàn tán wà nù sí ológun, nígbà táwọn gan ò bá gbóyìnbó, tí wọ́n gbọ́ Gẹ̀ẹ́sì. So Haúsá, ẹ jẹ́ n pa yín lẹ́rìn kan. Bàbá wa gbajúgbajà akọrin Orlando Ọ̀wọ̀, Orlando Ọ̀wọ̀, ṣe mọ̀ pé tẹ bá lọ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ orin wọn, ẹ gbọ́ tí bàbá wa tí wọ́n ń fi èdè Haúsá tó máa fi ń kọrin lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Mo wo ìfọ̀rọ̀wánilẹ́nuwò, interview kan tí wọ́n ṣe fún wọn. Wọ́n wá bi wọ́n pé, ibo lẹ ti gbọ́ Haúsá? Bàbá ní, ṣé ẹ mọ̀ pé ológun làwọn, àwọn ti jagun rí, wípé báwo ló ṣe fẹ́ ṣe sójà, tó fẹ́ join sójà, tó fẹ́ jẹ́ jagunjagun lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ò ní gbọ́ Haúsá? Kò sí bó ṣe fẹ́ ṣe, kò sí bó ṣe fẹ́ ṣe, torí pé òkè ọya náà máa kó yín lọ láti lọ bẹ̀rẹ̀ lẹ́tí máa lọ ṣe training. Ṣé ẹ wá mọ̀ pé colonization kan nìyẹn? Ṣé ẹ mọ̀ pé wọ́n ń dọ́gbọ́n colonize wa nìyẹn, ni pé tipátipá la fi ń fẹ́ràn Ṣàngó? Ẹ wá gbọ́ èdè yìí. Àwa la gbogbo nǹkan tá à ń ṣe tí wọ́n fi ń pariwo One Nigeria, tí wọ́n fi ń sọ pé Nigeria must remain one, àwa làwa ń ṣe, àwa àti Ìgbò ni. Haúsá ò bá wa lọ́wọ́ nínú ẹ̀, wọ́n bá wa ṣe kankan nú ẹ̀. Ìdí nìyẹn tẹ́ fi rí pé lórílẹ̀‐èdè Nàìjíríà, òfin méjì la ní. Haúsá ní titi wọn lọ́tọ̀, Haúsá Fúlàní ní titi wọn lọ́tọ̀ tán fi ń ṣèlú wọn. Lọ́dọ̀ tiwa ń bí àti lọ́dọ̀ Ìgbò, wọ́n gbé kan kalẹ̀ fún wa tán fi ń ṣe olórí, tán fi ń ṣe ọkọ lórí wa, tó sì jẹ́ pé nígbà kí ìgbà tá a bá béèrè lọ́wọ́ wọn, tá a bá yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀ wò, wọ́n á sọ̀jà kalẹ̀, wọ́n á ní ká mórí wá, ká sọ ọrùn wálẹ̀. Ọjọ́kọ́jọ́ tá a bá ti challenge status quo yẹn pé a ó ṣe lè rí báyìí, ọjọ́ yẹn nìjà máa ń bẹ̀rẹ̀. Ẹ̀dẹ̀ ń sọ pé wọ́n tí colonize wa, ẹ̀ ń sọ pé wọ́n tí gbìyànjú àti mú wa lẹ́rú. Ok, ẹ bira yín léèrè, ẹ bira yín léèrè, kí ni ìdí kan gbòógì, kí ni ìdí kan pàtó tí wọ́n fi ń yarí nígbà tí wọ́n fẹ́ bẹ̀rẹ̀ Àmọ̀tẹ́kùn, tí wọ́n sọ pé ilẹ̀ Yorùbá ò lè ṣe Àmọ̀tẹ́kùn? Àwọn dẹ̀ ń ṣe Hisbah nílẹ̀ wọn lọ́hùn. Ibi tí Hisbah bá ti ń sọ̀rọ̀, tí wọ́n bá ti ń dún, wọn bí ọlọ́pàá àti sójà dáa kí wọ́n dún níbẹ̀. Hisbah máa lọ arrest ọlọ́pàá, wọ́n máa lọ arrest sójà.
Tán bá ní wọ́n ṣe nǹkan tó lòdì sí òfin Òkè Ọya, wọ́n máa lọ arrest wọn. Àmọ́ àwa sọ pé a fẹ́ dá Àmọ̀tẹ́kùn lásán kalẹ̀ nílẹ̀ Yorùbá láti dáàbò bo àwọn èèyàn wa lọ́nà oko àti láti rí i pé gbogbo àwọn tó ń ṣiṣẹ́ aburú tó wá ń ṣọṣẹ́ nílẹ̀ wa, ká lè lé wọn sẹ́yìn. Kí ni wọ́n ṣe fún wa? Wọ́n gbéná wò wá lójú, wọ́n sọ pé kò sí nǹkan kan tó jẹ́ bẹ́ẹ̀. Wọ́n láà tó bẹ́ẹ̀ pa àgbọ́dọ̀ dán wò. Ìgbà tí wàhálà pọ̀, tágídí pọ̀, táríyànjiyàn pọ̀ lórí ẹ̀, wọ́n ní ó dáa. Àwọn Fúlàní bọ́ síta, wọ́n ní ó dáa, ti gbọ́, tẹ́ bá fẹ́ ṣe ẹ ní láti fi wá sí ara àwọn tí ó wà nínú ìgbìmọ̀ Àmọ̀tẹ́kùn. Ẹ jọ̀ọ́, báwo ni èèyàn ṣe máa mú ẹja, wàá gbé ẹja, wàá wá gbé ológbò, wàá fi ṣọ́ ẹja pé kó máa bẹ́ẹ̀ ṣọ́ ẹja? Ṣé ọ̀rọ̀ yẹn ò ti dàbí ìgbà tó jẹ́ pé a lọ pé olè wípé kó bá a kanlẹ̀kùn àti fèrèsé ilé wa? Ṣé àti mọ̀ pé olè yẹn náà ló máa wá fọ́lé tó bá di lálẹ́ ni? Àbí bí ìgbà téèyàn folè sọ́lé kọ́ yẹn ni? Àṣà Yorùbá, wọ́n ní bí ìgbà téèyàn polè kó wá jà tó polóko pé kó wá mú ni. Àbí bẹ́ẹ̀ kọ́ nìkan tán ní ká wá ṣe ni? Ẹ dẹ̀ rò pé wọn mọ nǹkan tí wọ́n ń ṣe? Wọ́n mọ nǹkan tí wọ́n ń ṣe. Ẹ wo bí wọ́n ṣe tako Àmọ̀tẹ́kùn tí wọ́n sọ pé láéláé a lè ṣe. Nígbẹ̀yìngbẹ̀yìn, ẹ jẹ́ ká gbà pé a ṣe Àmọ̀tẹ́kùn lóòótọ́, àmọ́ nígbà yẹn ni wọ́n ti kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí Àmọ̀tẹ́kùn lọ́wọ́ àtẹsẹ̀. Wọ́n ní Àmọ̀tẹ́kùn ò lè ṣiṣẹ́ tí ọlọ́pàá ń ṣe. Àmọ̀tẹ́kùn, ibi tán bá dé gan, wọn ò fẹ́ kí Àmọ̀tẹ́kùn lò ìbọn. Wọ́n ní Àmọ̀tẹ́kùn ò lè lo ìbọn. That is why tẹ bá ń rí àwọn Àmọ̀tẹ́kùn, ẹ rí i pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọn kì í gbébọn. Tán bá dẹ̀ máa gbébọn, àwọn ìbọn sakabula, àwọn local gun lẹ́ máa bá lọ́wọ́ wọn. Ẹ lọ wo Hisbah lókè Ọya, ẹ lọ wo Hisbah lókè Ọya, gbogbo etú tó wù wọ́n ni wọ́n ń pa. Ìgbà tí láyé ìgbà tó Ọbásanjọ́ ń ṣèjọba pẹ̀lú Àtíkù, tí àwọn ará Òkè Ọya dìde tán ní àwọn fẹ́ ṣe ṣàríà o, ṣàríà làwọn fẹ́ ṣe o, ṣàríà làwọn fẹ́ ṣe o, léyìí tí Àtíkù ń lò sọ̀rọ̀ lénìí. Ẹ rántí pé ìgbà tí wọ́n pa Deborah, ìgbà tí wọ́n pa Deborah ní bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, tí Àtíkù tweet pé ohun tán ṣe yẹn ò dáa, wípé wọ́n ní láti mú gbogbo àwọn tó pa ọmọ yẹn, wọ́n ní láti fojú wọn, wọ́n ní láti fi balẹ̀ ẹjọ́ kó fi wọ́n jófin. Ìgbà tí àwọn ará Òkè Ọya tí wọ́n halẹ̀ mọ́ pé ẹ̀hẹ́n, ìwọ ń sọ̀rọ̀ ẹ, ìbò bíi 1 million ló ti lose yẹn, ṣe hàn pé lójú ẹsẹ̀ ló delete, ó delete tweet yẹn. Ẹ mọ̀ pé Àtíkù yẹn, wọ́n ti fà á kalẹ̀ báyìí bíi candidate nínú PDP. Èrè pé ó delete 1 million, ó delete tweet pé bó ṣe pa ọmọ yẹn ò dáa, ó ti jèrè ẹ̀ báyìí, wọ́n ti san lẹ́sàn ẹ̀. Nítorí pé ká ní pé kò delete tweet yẹn ni, tó bá dúró sórí ẹ̀, tó sọ pé òun ò ní delete ẹ̀, tó takò wọ́n, mo lè fi Ọlọ́run búra fún yín, kò lè wọlé primary tó wọlé yẹn, nítorí pé wọ́n á fi yé wípé kò gbọ́ nǹkan táwọn ń fẹ́, kò dẹ̀ ṣe nǹkan táwọn ń fẹ́. Àmọ́ torí pé ó ṣe nǹkan tí wọ́n ń fẹ́, wọ́n ti san lẹ́san pé ó delete tweet yẹn, ó jẹ́wọ́ ọmọ ọkọ Fúlàní, ó dẹ̀ jẹ́wọ́ fún gbogbo àwa tó kù tá à ń pariwo One Nigeria pé there is nothing like one Nigeria, there is one northern Nigeria, one northern Nigeria born to rule, ruling the rest of Nigeria, which àwa sọ pé a kì í ṣe part of that rest of Nigeria. Àwa sọ pé Yorùbá làwa, àwa ò ń ṣe part of Nigeria mọ́. Yorùbá làwa, àti dá dúró. A kàn fẹ́ ṣe lágídí, a fẹ́ ṣe ní jàgídíjàgan ni. You are the leaders of tomorrow, leaders of tomorrow since how many years? The same thing tán sọ fún àwọn bàbá mi, the same thing tán sọ fún àwọn ẹ̀gbọ́n mi, the same thing tán sọ fún àwa, ẹ tún fẹ́ máa sọ fún àwọn ọmọ tá à ń bí. Òun la ṣe sọ pé ó ti tó gẹ́ alùbàtà ìdarin. Ẹ tẹ̀lé ẹ̀ ní bá wa dá sí a dẹ̀ fúnra ara wa, à ń tiraka pẹ̀lú àìní, à ń tiraka. Ọlọ́run wa bá wa yanjú ẹ̀, ó ti débi góńgó, àti fẹ́ẹ̀ parí ìrìn àjò wa. Ẹ̀yin kan tó wá lẹ máa dìde níbì kan, ẹ máa tún bẹ̀rẹ̀ sí ṣe kíni, ẹ máa gbìyànjú láti fa ìrìn àjò náà sẹ́yìn. Ẹ wo, ìsìnkú yín ò ní sùn rè tẹ́ bá dán wò. Ìsìnkú yín kò ní sùn rè tẹ́ bá dán wò. Ẹ mọ nǹkan tó ń pè ní ìsìnkú, pé tẹ́ bá tún kú tán kan, òkú yín sẹ̀ kò ní sùn rè tẹ́ bá dán wò. Òkú yín gan kò ní sùn re.
Àrọ́mọdọ́mọ yín gan-an, tẹ bá dán wò ni mo sọ o, tẹ bá dán wò ni mo sọ o, tẹ bá dán wò ni mo sọ o, tẹ bá gbọ́wọ́ kọ́wọ́, àrọ́mọdọ́mọ yín gan-an, wọ́n máa jẹ ìyà yẹn, wọ́n ní jẹ tán. Wọ́n máa jẹ ìyà yẹn, wọ́n ní jẹ tán. Àmọ́ gẹ́gẹ́ bí ohun tí à ń bá bọ̀, Fúlàní dọ́gbọ́n títí títí, wọ́n rí i pé gbogbo ẹni tó bá máa wọnú iṣẹ́ ológun kán máa wá sókè ọ̀yà, ibẹ̀ nìkan tí wọ́n á gba training. Wọ́n wá dọ́gbọ́n, wọ́n inculcate language wọn sí ara training tí wọ́n ń fún àwọn ológun, sí ara training tí wọ́n ń fún àwọn ọlọ́pàá. Ìdí nìyẹn tẹ bá ti rí àwọn ọlọ́pàá àtàwọn ológun yẹn tán bá ti fẹ́ ṣiṣẹ́ láabi, àtèyí tó jẹ́ Yorùbá nu wọn, àtèyí tó jẹ́ Ìgbò, ìgbà yẹn lẹ máa rí wọn, wọn ò ní sọ èdè abínibí wọn mọ́. Tán bá ti rí i pé elédè kan làwọn àtẹ̀yìn, wọ́n á bẹ̀rẹ̀ sí sọ Haúsá. Ìgbà yẹn lẹ máa gbọ́ tí wọ́n mọ̀ pariwo yóò wá bàráwò báńkà ṣéègè. Wọ́n máa ṣe bí pé wọ́n gbọ́ Yorùbá, bí pé wọ́n gbọ́ Ìgbò mọ́, nítorí pé kí ni wọ́n duty conscience tó yẹ kí wọ́n ní, ẹ̀rí ọkàn tó yẹ kó gbé wọn pé wọ́n fẹ́ ṣe aburú fún ọmọ ìyá wọn, ọmọ bàbá wọn, wọ́n ti yọ kúrò ńbẹ̀ tán bá ti ń sọ èdè lédè. Because ṣe mọ̀ pé tí n bá dúró níwájú yín nísìnyí, tí mò ń sọ Yorùbá sí yín, tí mo dẹ̀ ń ṣiṣẹ́ aburú fún yín, tí mò ń ṣèkà fún yín, tẹ bá ń wò mí lójú pé ah, ojú tẹ máa fi wò mí ni pé èdè kan ládẹjọ́ ń sọ lẹ́nu o, ó dẹ̀ ń ṣe báyìí fún mi, guilty conscience máa mú mi wípé ah, ohun tí mo dẹ̀ ń ṣe ò dáa o. So tá bá ti wá lọ kọ́ àwọn èèyàn wọ̀nyí ní gbogbo ìwà burúkú, ìwà rándanrandan tá máa ń kọ́ wọn, tá ń pè ní training tán, wọ́n á rí i pé wọ́n kọ́ wọn lédè yìí nítorí pé wọ́n mọ̀ pé ọmọ náà là ń rán síná. Nígbà táwọn bá dá wọn padà, ibi tó wù káwọn gbé wọn lọ tán ti lọ ṣiṣẹ́, nígbà táwọn bá fẹ́ kán ṣèkà, all they have to do ni pé kí wọ́n switch language, kí wọ́n máa sọ Haúsá, which is their official language tí wọ́n fi kọ́ wọn níṣẹ́ ológun, which is their official language tí wọ́n fi kọ́ wọn níṣẹ́ ológun. Ọ̀pọ̀lọpọ̀ wọn gan tiẹ̀ ti ròyìn pé ara èròjà aṣẹ́ àwọn ni káwọn máa sọ èdè Haúsá, torí mo ti rí sójà rí tó múyàn tó ń nà pé ó wọ aṣọ sójà, pé kì í ṣe sójà. Ó dáa, báwo ló ṣe mọ̀ pé kì í ṣe sójà? Ó lóun sọ Haúsá sí pé kò dáhùn, wípé òun ò dẹ̀ rò pé sójà kankan wà tó máa sọ Haúsá tó ń sọ yẹn sí tí ò ní mọ nǹkan tó máa fi dáhùn lóhùn. Ṣe ń gbọ́rọ̀? Ara brainwashing ẹ́, ara brainwashing tí wọ́n ti ṣe fún wọn. Ẹni tí mo sọ̀rọ̀ ẹ̀ yìí, ọmọ Yorùbá ni o. Èèyàn tó ń nà, ọmọ Yorùbá ni o. Mo tiẹ̀ pé lásọ sójà, aṣọ sójà kọ́ ló wọ̀, bàtà ó wọ, boot black, boot tí wọ́n rà láti ìlú òyìnbó tán kó ránṣẹ́ sẹ́nìyẹn lẹ́nìyẹn wọ̀ sẹ́sẹ̀. Láyé ìgbà yẹn, àwọn boot yẹn la máa fi ń ṣakọ, tá a máa fi ń ṣoge. Tó bá wọ̀ sí jeans, ó máa ń fine, ó máa ń fine gan, ó máa ń gánlẹ̀. Ó a wà ní ẹ tó bá mọ Ìlọrin dáadáa, a wà níwájú post office, a fẹ́ wọ bọ́ọ̀sì Kwara Poly, a fẹ́ wọ bọ́ọ̀sì Kwara Poly. Wọ́n máa ní arákùnrin níjọ́ yẹn tán ní kó máa yí nínú ẹrọ̀fọ̀ pupa, inú àmọ̀ red yẹn, aṣọ dáadáa tó wọ̀ sẹ́yìn, wọ́n ní kó máa yí nínú ẹ̀. Wọ́n wá gba bàtà yẹn lẹ́sẹ̀, wọ́n gbà lọ. Bàtà yẹn ń ṣe bàtà sójà o, àmọ́ bàtà tó fine, boot ni lóòótọ́, bọ̀ kò síbì kankan lára ẹ̀ tí wọ́n kọ́ sí pé bàtà sójà ni. Boot tó dáa téèyàn lè wọ̀ sí jeans tó ń wọ̀ ń bíbà dáadáa, àwọn cowboys máa ń wọ̀ dáadáa ń bíbà, àwọn funfun máa ń wọ̀ sí jeans. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ibi iṣẹ́, bàtà tán máa ń fún mi tí mò ń wọ̀, tí n bá kó dé Nàìjíríà, tí n bá kó fáwọn wèrè tán ń pera wọn ní sójà wọn wọ̀nyí, inú wọn máa máa dùn, wọn máa máa dúpẹ́ títí ayérayé ni. Bẹ́ẹ̀ bàtà tí everybody ń wọ̀ ń bí iṣẹ́ mi ni, tí anybody lè wọ̀ ni. Ó lè jẹ́ brown, ó lè jẹ́ colour bàtà sójà yẹn, ó lè jẹ́ black, ó lè jẹ́ any colour. Bí mo ṣe wà, mo lè kó aṣọ sójà wọ̀ àti ṣòkòtò àtẹ̀wù àti fìlà. Kò sọ pé mo di sójà. Ìyẹn ò dẹ̀ ní kẹ́nikẹ́ni bẹ̀rù mi láàrin ìgboro. Bí mo ṣe wà yìí, ìyẹn ò ní kẹ́nikẹ́ni bẹ̀rù mi láàrin ìgboro, nítorí pé mi ò kì í ṣe sójà. Tán bá rí mi, tí wọ́n bá dárò lọ́kàn pé bóyá sójà ni mí, wọ́n máa ń pọ́n sójà lé ń bíbà, wọ́n máa ń yẹ́ wọn sí, wọ́n máa ń kẹ́ wọn gẹ̀gẹ̀ ni tí wọ́n bá jàjà rí sójà tó wọṣọ láàrin ìgboro, nítorí ẹ lè déédéé rí sójà láàrin ìgboro ń bí. Àìréwú lóde ọ̀sán, Ẹ lè rí wọn ní airport tán bá ń travel, tán fẹ́ kó wọn lọ bì kan, àbí tẹ́ bá lọ síbi tó jẹ́ bí barracks wọn. Àmọ́ ẹ lè dédé rí sójà káàkiri bá a ṣe máa ń rí wọn káàkiri ní Áfíríkà, kán máa wọṣọ sójà káàkiri. No, tán bá ti kúrò lẹ́nu iṣẹ́, wọ́n ń lọ lé wọn ni. Tán bá ti délé wọn, wọ́n bọ́ sọ, àwọn náà wọṣọ bí tí wọ́n máa rìn kiri, nítorí pé òfin wà tí ò fààyè gbà wọ́n pé yẹ as a sójà kó wá nẹ́nìkan wa mọ́tò kò mọ́ wà, kó wá dá dúró, kó wá nà, wá ń kick ẹ̀, kó wá ń gba kọ́kọ́rọ́ mọ́tò lọ́wọ́ ẹ̀. Who are you? Ṣé wọ́n lọ ọlọ́pàá ni? Iṣẹ́ ọlọ́pàá nìyẹn. Ìyẹn òun ṣe iṣẹ́ sójà. Ẹni sójà tó bá dánrú ẹ̀ wò láàrin ìlú ń bì báyìí, ọlọ́pàá máa gbé e ni, wọ́n máa gbé e ni. Nǹkan tó ṣe yẹn ti lòdì sófin. Tán bá dẹ̀ ní bóyá nǹkan ń ṣẹlẹ̀ nílùú ń bì báyìí, wípé bóyá nǹkan yẹn apá ọlọ́pàá ò ká àbí ọlọ́pàá ò tó mọ́, wọ́n nílò ìrànlọ́wọ́, wọ́n ti mọ àwọn tán máa pè, wọ́n ti mọ àwọn tán máa pè nínú sójà tó máa join wọn. Wọ́n dẹ̀ ti ní training pẹ̀lú bá a ṣe ń handle aráàlú pé eléyìí ṣojú ogun o, eléyìí ò kì í ṣojú ogun. Ẹ wàhálà tó ṣẹlẹ̀ nínú ilé lábẹ́lé leléyìí, so ẹ má handle wọn bẹ́ẹ̀ ṣe máa handle ìgbà tẹ́ bá lọ sógun níta. Àwọn èèyàn ara wa leléyìí, kì í ṣe bí wèrè rándanrandan tó ń bá kiri ní Nàìjíríà tó náà ń ṣe sójà yẹn. Kò ń ṣe bẹ́ẹ̀ náà ṣe ń ṣe sójà. Ṣé àwọn sójà tí ò lè kojú Boko Haram, sójà tí ò lè lọ sójú ogun, tó jẹ́ pé ìgbà tán bá ti rí àwọn èèyàn innocent civilians láàrin ìlú, lẹ́kùnkùn wọn máa máa lé náà, máa máa rán kankan. Àmọ́ gbà tí Boko Haram bá dé àbí tí àwọn bandits bá dé, wọ́n máa sá lọ, wọ́n á lọ sá pamọ́, wọ́n á lọ sá pamọ́. Kí ẹ mọ̀ pé lánàá mo ní mo fẹ́ fi fọ́nrán kan hàn wá tí mi padà lè fi hàn wá ohun tí mo ní ó ṣẹlẹ̀ sí àwọn bàbá méjì kan ní abúlé kan ní Ọ̀yọ́ State. Ṣé mọ̀ pé àwọn ọlọ́pàá ló pa àwọn méjì yẹn? Àwọn ọlọ́pàá yẹn dẹ̀ ní àwọn bandits tí wọ́n bá jà, apá àwọn ò ká àwọn bandits. Àwọn bandits wọ́n ṣe ṣìá fún wọn, wọ́n pa méjì nínú àwọn ọlọ́pàá yẹn. Ara táyà àwọn ọlọ́pàá yẹn, bóyá ìbọn ló bá àbójò tí wọ́n ń túṣe lọ́dọ̀ vulcanizer, ibi vulcanizer tó wọ́n wà tán ti ń ṣe táyà, òun làwọn bàbá méjì yìí pẹ̀lú ọmọ wọn náà ti gun máṣíìnì kọjá, nítorí pé baálẹ̀ agbègbè yẹn ó rán wọn pé òun gbọ́ pé wàhálà kan ń ṣẹlẹ̀. Ó wá ní kí wọ́n lọ síbi tí àwọn ọmọ school abúlé tí wọ́n wà, wípé kán lọ wò wọ́n, kán make sure pé aburú kankan ò ṣẹlẹ̀ ńbẹ̀, kán lọ. Àwọn yẹn wá lọ. Mo rò pé gbà tí wọ́n lọ, tí wọ́n ń padà bọ̀, ibi tó ti bá àwọn ọlọ́pàá yẹn lọ́dọ̀ vulcanizer, ibẹ̀ náà làwọn ọlọ́pàá yẹn wà. Wọ́n ní báwọn ọlọ́pàá yẹn ṣe rí wọn lọ́ọ̀kan náà, bẹ̀rẹ̀ sí yìnbọn lu àwọn bàbá yẹn. Ọmọ bàbá yẹn ló wá ń narrate nǹkan tó ṣẹlẹ̀ o, toró lòun wà pẹ̀lú bàbá òun. Ó ní bá ṣe ń yìnbọn sáwọn látọ̀ọ̀kan lòun ti bẹ́lẹ̀ lórí máṣíìnì tóun, òun sá pamọ́ síbi bóun wá ń wò wọ́n. Ó ní wọ́n yìnbọn mọ́ bàbá òun àti ẹnì kejì ẹ̀ tó wà lẹ́yìn ẹ̀, wọ́n yìnbọn mọ́ wọn títí títí, ìbọn yẹn ò ran àwọn bàbá yẹn. Ó lọ́ta tán nínú ìbọn àwọn ọlọ́pàá yẹn. Mo sì máa padà wá fi fọ́nrán yẹn hàn wá. Ọ̀ọ́kẹ́ lọ wò lórí YBN, Yorùbá Broadcasting Network, lórí program wọn tí wọ́n ń pè ní Bó Ṣe Ń Lọ. Ó ti ṣe díẹ̀ sẹ́yìn tí wọ́n ti tí kinní yẹn, ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Ó ní wọ́n yìnbọn pé ọ̀tá tán nínú ìbọn wọn. Ó ní sọ, ó ní wọ́n wá súnmọ́ àwọn bàbá òun. Ṣe mọ̀ pé bàtàn tí ń yìnbọn mọ́ àwọn yẹn, ó dàbí pé àwọn yẹn stop machine, wọ́n dó sójú kan. Ó náà wá súnmọ́ wọn. Ó ní wọ́n wá yọ ìbọn sakabula tí bàbá òun gbé kọ́ èjìká. Ó ní ìbọn yẹn náà wá yìn mọ́ bàbá tó wà lẹ́yìn bàbá òun, èkejì bàbá òun. Ó ní bàbá yẹn wá kú. Ó náà wá yin the same ìbọn yẹn mọ́ bàbá òun, bọ̀ ìbọn yẹn ò pa bàbá òun. Ó ní bí wọ́n ṣe fa bàbá òun kúrò lórí ọ̀kadà machine tó ń gùn nìyẹn. Wọ́n wá mú ọ̀bẹ tó wà lára ẹgbẹ́ bàbá yẹn. Ó ní ọ̀bẹ yẹn náà wá fi dú bàbá òun, náà wá pa bàbá yẹn. Ẹ̀dẹ̀ tí mo bá ṣe máa ń ṣe, tán bá ti ṣiṣẹ́ láabi wọn, tán ti ṣiṣẹ́ láburú tí wọ́n fẹ́ káràlú mọ nǹkan tó ṣẹlẹ̀, wọ́n máa kó òkú àwọn èèyàn tí wọ́n pa. Wọn ò ní kó kalẹ̀, wọ́n máa kó sínú ọkọ̀, wọ́n máa jí kó lọ. Ìwọ olè ní, ìwọ jàǹdùkú ni, àwọn gangan bandit ni wọ́n. Ó ní wọ́n wá kó òkú àwọn bàbá yẹn, wọ́n kó wọn sínú ọkọ̀, wọ́n wá gbé sá lọ. Ṣé hàn pé lálẹ́ ẹjọ́ yẹn, gbà tí wọ́n máa lọ present news tán, máa ṣe ìròyìn lélẹ̀ tó jẹ́ pé Yorùbá Broadcasting Network náà wọ́n gbé ìròyìn yẹn. Ìròyìn tá a kọ́kọ́ gbọ́ nìyẹn. Wọ́n ní àwọn ọlọ́pàá sọ pé àwọn pa agbésùmọ̀mí méjì, wípé àwọn níbi tí wàhálà ti ṣẹlẹ̀, àwọn pa agbésùmọ̀mí méjì. Ọpẹ́lọpẹ́ ọmọ bàbá yẹn tó survive.
Òun ló wá bọ́ síta tó wá sọ sórí pé no, àwọn bàbá òun ni èèyàn méjì tí wọ́n gbé o, wọ́n ń ṣe agbésùmọ̀mí, baálẹ̀ ló rán wọn níṣẹ́, bá bá báyìí ló ṣẹlẹ̀. Àwọn dẹ̀ kọjá lẹ́gbẹ̀ẹ́ wọn gbà táwọn ń lọ, àmọ́ gbà táwọn ń bọ̀, àtọ̀ọ́kán ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ṣìbọn bo àwọn bàbá àwọn àtẹni tí wọ́n gbé àtòun. Òun tètè bẹ́ sọ̀kalẹ̀ lórí ọ̀kadà, òun wà nínú igbó, òun wò wọ́n gbogbo bí wọ́n ṣe yìnbọn tí ọ̀tá tán, tí wọ́n súnmọ́ àwọn bàbá òun, tí wọ́n yọ̀bọ̀n lára bàbá òun. Ìbọn bàbá òun náà fi pa ẹni tó wà lẹ́yìn bàbá òun bọ̀. Ìbọn yẹn ò sì ran bàbá òun ní tiẹ̀. Ọ̀bẹ tó wà lára bàbá òun náà fi dú bàbá òun lọ́rùn. Wọ́n dẹ̀ gbé òkú àwọn méjèèjì lọ. Dònídọ̀lá bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n gbókù àwọn bàbá yẹn lẹ̀. Ṣèbí tí wọ́n bá gbé òkú lẹ̀ la máa lè ṣe investigation láti confirm àti láti corroborate story wọn pé àwọn agbésùmọ̀mí tí wọ́n jọ ń jà, tó jọ ń yìnbọn síra wọn ẹ́, ibi tó ti ń yìnbọn síra wọn, wọ́n ti fìbọn pa wọ́n. Òkú èèyàn tó fìbọn pa, ó máa yàtọ̀ sẹ́ni tó fi ọ̀bẹ dú lọ́rùn. Ìyàtọ̀ máa wà ń bẹ̀. Òkú èèyàn tí ọlọ́pàá yìnbọn ara ẹ̀ tó fi pa, ó máa yàtọ̀ sí ẹni tí ọlọ́pàá gba ìbọn sakabula tó fi pa. Ìyàtọ̀ máa wà ń bẹ̀, and they knew that. Wọ́n mọ̀. Ìdí nìyẹn tí wọ́n ṣe fòkúlẹ̀ tán ṣe kókù lọ. Gbogbo bí tẹ́ bá ti rí wọn tán ti lọ ṣiṣẹ́ láabi, tán pààyàn ń bẹ̀, tán gbòkú wọn lọ, they are doing it because they don't want any investigation to take place. Wọn ò fẹ́ káwọn èèyàn mọ ohun tó ṣẹlẹ̀, wọn ò fẹ́ kọ́ mọ òótọ́. That's why they will go there and kill people and they will carry the dead body and take it with them. The same thing tí wọ́n ṣe nígbà EndSARS. Ṣé ó ń yé wa? Ṣó ń make sense? That's the reason why tí wọ́n lè release òkú àwọn ọmọ tó pa ní EndSARS, because wọ́n kó òkú yẹn lọ. Òun náà ṣe ń claim pé kò sẹ́ni tó kú, àwọn òyìnbọn pààyàn kankan, because wọ́n ní believe pé àwọn kó òkú yẹn lọ. Lára àwọn òkú yẹn la gbọ́ pé wọ́n lọ dà sínú canal. Lára àwọn òkú yẹn, wọ́n kó àwọn kan lọ tí wọ́n kó lọ sọ́dọ̀ wọn tí wọ́n kó kalẹ̀. Wọ́n wá ń pa gbogbo àwọn ẹbí ẹlẹ́bí, àwọn ìyá oníyàá, àwọn bàbá oníbàbá, wọ́n ń pa wọ́n lẹ́kún káàkiri. Àwọn ọmọ yẹn, àwọn bàbá yẹn, àwọn ìyá yẹn, owó aláàárù ẹ, owó Monday àti gbogbo ẹ̀ ni wọ́n kó pọ̀ tán fi rán àwọn ọmọ yẹn ní school. Ó táwọn ọmọ yẹn ń béèrè fún, ẹ̀tọ́ wọn ni. They have the right to ask for it. Wọn ò bẹ́nikẹ́ni jà, wọ́n ń protest ni. Wọ́n dẹ̀ bọ́ síta, wọ́n pa gbogbo wọn. Ṣé mọ̀ pé a ti sọ aláwọ̀ ò ní fi ẹ̀sùn kankan kan Tinubu? Tó bá jẹ́ pé nǹkan ló lọ́wọ́ sí kinní yẹn, tó jẹ́ pé kò mọ̀ ń pa, àwọn èèyàn ń parọ́ mọ́ ni tọ̀, iṣẹ́ dáadáa owó ẹ̀ tó ṣe, kó máa ṣàdúrà fún. Tó bá dẹ̀ jẹ́ pé ó mọ̀ ń pa ẹ̀, tó ń parọ́ pé òun ò mọ̀ ń pa ẹ̀, tó fẹ́ káwọn èèyàn máa fi ojú èèyàn re wo òun, iṣẹ́ aburú ọwọ́ ẹ̀ tó ṣe, kó máa ṣépè fún. Tó bá jẹ́ pé ó mọ̀ ń pa ẹ̀, ohun tó ṣe fáwọn ọmọ ọlọ́mọ yẹn, wọ́n á ṣe fún ọmọ tóun náà bí nínú bọ̀. Tí ò bá mọ̀ ń pa ẹ̀, wọn ò ní ṣerú ẹ̀ fọmọ ẹ̀. Gbogbo aburú tó ti fi ṣe àwọn ọmọ ọlọ́mọ, ọmọ ẹ̀ náà á jẹ irú ẹ̀. Tó bá wá jẹ́ pé òun ò fi aburú ṣe àwọn ọmọ ọlọ́mọ kankan dé, ọmọ ẹ̀ náà ò ní jẹ nínú èrè irúṣẹ́ ọwọ́ ẹ̀. Àmọ́ tó bá jẹ́ pé òun náà ti pa àwọn ọmọ èèyàn kan lẹ́kún, ó ti pa àwọn bàbá àwọn kan lẹ́kún, ó ti pàyà àwọn kan lẹ́kún, òun náà jẹ inú ẹ̀ o kó tó lọ láyé. Gbogbo bó ṣe wù kó rẹ̀ tó, gbogbo bó ṣe wù ká rẹ̀ yá tó, òun náà jẹ ẹ̀san iṣẹ́ ọwọ́ ẹ̀ o, ó máa jẹ inú ẹ̀. Àwọn ọmọ ẹ̀ tí ò bá níṣẹ́ eré lọ́wọ́, tí àwọn náà ò ní bẹ̀rù Ọlọ́run lọ́wọ́, wọn á bá jẹ nínú ẹ̀. Àfẹ̀yí tí ò bá nírú ìwà tó ń wù yẹn, tó bá jókòó wúrú ìwà yẹn ni ò ní bá jẹ ń bẹ̀. Àfẹ̀yí tó bá níbẹ̀rù Ọlọ́run nínú wọn ni ò ní bá jẹ ń bẹ̀. Kí ni mò ń sọ bọ̀? Mo ní wọ́n mọ tí wọ́n ń ṣe tó fi jẹ́ pé òkè ọya náà ti lọ ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ ológun. Wọ́n sì mọ̀ ọ́n mọ̀ tán ṣe fi èdè Haúsá sí ara bí wọ́n ṣe ń kọ́ wọn lẹ́kọ̀ọ́ ológun, nítorí àìbá mọ̀, nítorí ọjọ́ kan jọ̀kan, nítorí ọjọ́ kan jọ̀kan tán bá fẹ́ kí wọ́n lọ ṣe ẹ̀yà wọn lọ́ṣẹ́, tí wọ́n fẹ́ pe command fún wọn, tí wọ́n fẹ́ command wọn, tí wọ́n sì fẹ́ kí àwọn ẹ̀yà wọn mọ̀ pé àwọn sọ fún wọn pé ó yá, ẹ dojú ìbọn kọ ọmọ ìyá yín, kẹ́ mọ́ yìnbọn pa wọ́n. Wọ́n fẹ́ máa sọ fún wọn láwùsá. Ṣèbígbà tó o bá gba Haúsá, ò ní mọ nǹkan tí wọ́n sọ pé kán ṣe. Ìwà kan dúró síbẹ̀, wàá rò pé wọ́n ń fún wọn command náà ni. Ó dìgbà tó bá tó rí i pé wọ́n ń ṣí náà bọn bolẹ̀ kó tó mọ̀ pé ìbọn náà ń sọ fún wọn pé kán mọ yìn sọmọ ìyá wọn, kán mọ yìn sọmọ bàbá wọn. Ẹ dẹ̀ sì ń sọ pé wá Nàìjíríà, ká dúró sí wá Nàìjíríà. Ẹni kò sí láburú ńbẹ, kò sí láìfí.
Ẹni ká má sọ̀rọ̀, ká jókòó síbẹ̀. Ẹ bira yín léèrè. Lórí ètò Ìyáàfin Ṣóyẹ Kó Rí Bẹ́ẹ̀ lénìí, mo rí tó ń play fọ́nrán arábìnrin kan tó ń sọ̀rọ̀ rándanrandan jáde nígboro ẹnu. Mo ti ń tẹnu mọ́ ọ̀rọ̀ yìí. Ó yà mí lẹ́nu pé irú ọ̀rọ̀ rándanrandan yẹn tún jáde lẹ́nu ẹnìkan lẹ́yìn tá a ti ṣàlàyé ẹ̀ fúnra wa, tọ́lọ́run gangan ti fìdí ẹ̀ hàn wọ́n. Ó tún sọ̀rọ̀ rándanrandan jáde lẹ́nu. Ó ní wọ́n ń pariwo lóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Ó ní wọ́n ló lágbára, kò ṣe dúró, ó ló sá lọ, ó ṣe gbá, ó ṣàwo. Ẹ mélòó lẹ fẹ́ ká sọ fún yín? Lóòótọ́, we don't owe any of you any explanation. A ní láti sọ fún yín, àmọ́ tí ta fi ń sọ fún yín ni pé a fẹ́ jẹ́ kó yé yín pé gbogbo àlùwàlá ológì ni yín, ọgbọ́n àti kẹrànjẹ ni. Ó sì yé wa, ó yé wa dáadáa, ó yé wa dénú. Ọmọ tá a bí nílé ọgbọ́n ni wá, tá a mú lọ dé ìmọ̀ràn. Gbogbo ẹ̀ ló yé wa, ó yé wa dáadáa, ó yé wa yégéyégé. Ọ̀pọ̀lọpọ̀ yín gan tẹ́ ń pariwo wá Nàìjíríà lénìí, ọ̀rọ̀ ẹ̀sìn lẹ́ ń gbé wọ̀rọ̀ yìí, nítorí pé ẹ sì ń rí àwọn Fúlàní yìí gẹ́gẹ́ bí ẹni tó máa bá yín fi ẹ̀sìn yín lọ́lẹ̀, gẹ́gẹ́ bí ẹni tó máa bá yín force ẹ̀sìn yín lé gbogbo àwọn tó kù lórí. Ó lẹ́lòmíì inú yín ló sì ṣe ń fara mọ́ pé wá Nàìjíríà. Ẹ kàn ń dọ́gbọ́n parọ́ ni wípé kò rí bẹ́ẹ̀. A mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ yín, ìdí tẹ́ fi ń sọ bẹ́ẹ̀ ni nítorí pé tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, nígbà tí èèyàn ò bá jẹ́ amukun mẹ́kọ̀ọ́ torí èèyàn ò kú, tẹ́ bá dẹ̀ wá lọ wá bọ̀, àwọn ẹni wọ̀nyẹn wọn ò ní respect kankan fún yín bó ṣe wù kó mọ. Bó ṣe wà yẹn, wọn lè dúró lẹ́yìn ẹnikẹ́ni nínú yín kan kírun, kẹ́ jẹ́ olórí, kẹ́ jẹ́ aṣáwájú, kẹ́ pèrún fún wọn. Ṣé yẹn gan ò tiẹ̀ wá tó láti jẹ́ kó yé yín pé they only want to use you when they need you? They really don't care. Ó dàbí ọ̀rọ̀ tí mo máa ń tẹnu mọ́, tí mo ti máa ń sọ látẹ̀yìnwá láti àìmọye ọdún, bí ọdún 4 sẹ́yìn tí n bá ń ṣètò. Mo lọ́rọ̀ tó wà nílẹ̀, ó dàbí ọmọ nísùsèkúnú sí ni, ọmọ lókun, ọmọ nídẹ, ọmọ ọ̀ràn. Tẹ bá ti ń gbà láàyè, tẹ́ ń please ẹ̀ pé ó dáa, wọ́n ti ní gbogbo tó bá ti fẹ́ ni ká máa fún ẹ, ó yá, lọ ṣe nǹkan tó ló fẹ́ ṣe. Nígbà tó bá yá, tí ò bá sára àta tó fẹ́ ṣe sí mọ́, ó ń bọ̀ wá ṣe sẹ́yìn tẹ̀ wá nulẹ̀ gangan, ó ń bọ̀ wá ṣe sẹ́yìn tẹ̀ wá nulẹ̀ gangan gangan. Ṣèbí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, Haúsá máa ń gbè tira wọn ni, ará àta náà máa ń pa bọ̀ṣẹ́ rí pé gbà tí wọ́n fẹ́ pa ọmọ Deborah yẹn, wọn ò wò ó pé Haúsá bíi tàwọn ni mọ́ o. Ohun tí wọ́n wò ní pé Kìrìsìtẹ́nì ni, Mùsùlùmí làwọn, òun náà ṣe pa. Ìjọ tó bá máa síjú sí Mùsùlùmí ara wọn náà, ó tán máa wò ní pé ẹ Mùsùlùmí ló pera ẹ̀, ṣùgbọ́n àwọn ò mọ̀ sí Mùsùlùmí, Yorùbá ni, bèríbè báṣà ni, Ìgbò ni, ẹ̀yà ni wọ́n máa fi separate ẹ. Wọn ò nílò religion yẹn mọ́. Ohun tó ní láti yí ọ̀pọ̀lọpọ̀ wa lélẹ̀. Ìwọ tó bá jẹ́ pé torí ìyẹn ni wọ́n sì ń rò wípé maybe one day wọ́n máa bá ẹ gba Ṣàríà, Ṣàríà máa wá gbalẹ̀ ní Nàìjíríà, àmọ́ tán bá lọ Yorùbá Nation, kò lè sí nǹkan tó ń jẹ́ Ṣàríà. Tell me, what good did Sharia do for you? Oore wo ni Sharia ṣe fún yín? Ìwọ tó dẹ̀ jẹ́ Kristẹni náà, tell me, church tó ń lọ, what good has it brought to you? What good has it brought to Nigeria? Àwọn èèyàn wá ń fi wá ṣe yẹ̀yẹ́ adẹ́lẹ́yà káàkiri ayé. Wọ́n láwa la ní church jù, àwa la ní mosque jù, àwa la láàfáà jù, àwa la ní wòlíì jù, àwa á ní ìlú yẹn dẹ̀ nìyà ń jẹ jù. Wọ́n wá ń pè ìlú yẹn ní the poverty capital of the world, the poverty capital of the world. Tọ́mátì wá ń ṣe àpẹẹrẹ gbogbo nǹkan tí ò dáa, gbogbo iṣẹ́ láabi, gbogbo nǹkan aburú, wá wá ní Nàìjíríà number one, olówó àwọn wájú. Lẹ́nujọ́ mẹ́ta yìí, gbogbo ètò tí bá ti wò, mo máa ń wo program kan lórí Crime TV. Kò sí, there is hardly one single show tó má dárúkọ pé èèyàn kan ṣe àṣemáṣe, ọmọ Nàìjíríà ni. Kò sí ni, there is no single show pé wọ́n ní wọ́n ṣe àṣemáṣe, ọmọ Nàìjíríà ni. Ẹ ìlú táwa rò pé a fi ń yan gàngbà kan, tá a máa ní nǹkan kan ò lè ṣẹlẹ̀ ń bẹ, ah, irú kan báyìí ò lè ṣẹlẹ̀ níbi tá a ti wá. Ìgbà tó yá, wọ́n ń gbé kàn wá lójú lójoojúmọ́ nígbà ṣe bẹ́ẹ̀ sọ pé irú nǹkan báyìí ò lè ṣẹlẹ̀ níbi tẹ́ ti wá.
Ó dàbí pọ́dọ̀ yín gan-an ni gbogbo ẹ̀jẹ̀ wá jókòó sí. Ọ̀dọ̀ yín ló fi ṣe kalẹ̀, ọ̀dọ̀ yín ló fi ṣe lé. Ẹ wo gbogbo àwọn tí wọ́n lọ ń lé àwọn Reverend Father Kukah káàkiri lẹ́nujọ́ mẹ́ta yìí, tí wọ́n lọ ń da ṣọ́ọ̀ṣì rú, àwọn agbésùmọ̀mí, àwọn Boko Haram, àwọn bandits, tí wọ́n lọ ń kidnap prelate Methodist Church. Ẹ wo bàbá wèrè tó jáde tó ń ṣàdúrà àdàmọ̀dì, tó ń ṣe fún Tinubu, tó ń ṣépèlé rẹ̀ àtàwọn ọmọ ẹ̀, tó lóun ṣépèlé Yorùbá. Ibo ni bàbá yẹn wà? Kò jáde nísìnyí o. Ìgbà táwọn tó jẹ́ èèyàn gidi tí wọ́n ń build orúkọ wọn nísìnyí, tí Fúlàní ń lé wọn kiri, tí wọ́n ń jí wọn gbé, òun ò yọjú nísìnyí o. Kò sọ pé kán wá gbé òun o, bóun fẹ́, òun fẹ́ dúró bíi kí ni wọ́n ń pè é, Desmond Tutu of Africa àbí Desmond Tutu of Nigeria. Kò yọjú nísìnyí o wípé òun ni Desmond Tutu of Nigeria, kán wá gbé òun. Àmọ́ gbà táwọn ẹni ẹlẹ́ni bá build orúkọ wọn tán, tó lòsì ṣe tán, tó fẹ́ lọ tọrọ jẹ, tátẹnujẹ ò jẹ́ ó mọ ibi tó yẹ kó dorí bàtà ẹ̀kọ́, tó fẹ́ máa ṣàdúrà àdàmọ̀dì àtẹ̀pẹ́ òsì tó wá ilé ayé ẹ̀ wá ṣe, tó bá ti ráwọn èèyàn bíi Tinubu tó fẹ́ fún ní kọ́bọ̀kọ́bọ̀, á bọ́ síta, á wá gbé orúkọ àwọn olórúkọ táwọn ẹni ẹlẹ́ni jìyà fún, á lóun ló yẹ kán máa pè bẹ́ẹ̀, bóun lòun ń jẹ́ bẹ́ẹ̀. Ó lò sí olórí burúkú, ọmọ aláìjọbẹ̀ rí. I'm sorry to say, ìwọ tó bá jọmọ ẹ̀ tó bá ń gbọ́ mi, tínú bá ń bí ẹ tọ́, bàbá rẹ òun ló lọ sí kíni, òun ló gbé igi eléèrà wálé o. Èmi kọ́ ni mo rí fín. Òun fúnra rẹ̀ ló fàgbàlagbà rẹ̀ wọlẹ̀ nítorí pé ó ṣépè, ó ń ṣépè lé ẹ̀yìn ọmọ ẹ̀, ó lóun ń ṣépè lé ọmọ Yorùbá. And gẹ́gẹ́ bí ojúlówó ọmọ ọkọ Yorùbá, èèyàn tó bá ṣépè lé ìran mi, a máa dá padà sórí ẹ̀, nítorí pé a mọ nǹkan tó fi sẹ́nu, a mọ nǹkan tó fi sí ẹnu. Irú èpè yẹn tán bá dẹ̀ ṣẹ, ó gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ síbì kan ni, kò ní wọlẹ̀, ó gbọ́dọ̀ wọlẹ̀, ó gbọ́dọ̀ lọ ṣiṣẹ́ síbì kan. So fún díẹ̀ yìí, á dá padà sórí ẹni tó ṣẹ náà ni. Ẹ́ èpè ò gbọ́dọ̀ mú wa, èpè ò gbọ́dọ̀ mọ́mọ Yorùbá. Gbogbo ẹni tó àrígi ṣẹ́gi tó bá ti ṣẹ́gi wọ́n lórí ara ẹ̀ ló fi ń gbé. Òkòtà bá sì sọ mọ́pẹ́ wọ́n lòun lọ́pẹ́ ń sọ mọ́ ni. Bẹ́ẹ̀ ni òun la fọ̀rọ̀ ẹ̀ ṣe, òun ló ṣépè kó forí ara ẹ̀ gbé tọmọtọmọ. Àfọmọ ẹ̀ tó bá ronú pìwàdà, tí ò bá hùwà rándanràndan tó ń wù. Tẹ bá ti rírú àwọn bàbá yẹn, ẹ ní rí wọn ní ìsìn nígbà tí àwọn bandits tí wọ́n ń jí àwọn òjíṣẹ́ Ọlọ́run tó ń jí wọn gbé, tí wọ́n ń lé wọn jáde nínú chọ́ọ̀chì, ẹ ní rí wọn ní ìsìn. Àwọn tó ń lé jáde nínú chọ́ọ̀chì, wọ́n ń lé wọn, wọ́n ń wá wọn kiri nítorí pé they stand on the truth. They are always fighting for the less privileged. That's why they are chasing them. That's why they want to kill them. But they are building a name for themselves. The same way tí Desmond Tutu tó fi build orúkọ fúnra rẹ̀. Ọlọ́run ló mọ iye ìyà tí bàbá yẹn jẹ. Ọlọ́run ló mọ iye ibi tó ti sọ̀rọ̀ tó jẹ́ pé wọ́n fojú àbùkù wò. Ọlọ́run ló mọ iye ìgbà tán ti lépa ẹ̀mí ẹ̀. Wèrè kan wá dìde, wá bọ́ síta, ó wá torí pé ó fẹ́ campaign fún Tinubu, ó wá ń fọwọ́ sọ̀yà, ó lóun ní Desmond Tutu of Nigeria. Ó lò sí kò mọ bẹ́ẹ̀ tó lórúkọ ṣe ṣiṣẹ́ orúkọ kalẹ̀ o. Bẹ́ẹ̀ náà làwọn tó ń pera wọn ní Abíọ́lá àti Ẹ̀dúpẹ́, àwọn tán láwọn ní template Abíọ́lá lọ́wọ́, òde ti lé wọn padà sílé báyìí, wọn ti lè jáde. Délé Mọ́mọ́dù ni mò ń sọ, tó lóun ní template Abíọ́lá lọ́wọ́, òde ti lé padà sílé. Not one single vote. Èèyàn kan ò vote fún, èèyàn ẹyọ kan ṣoṣo wọn ò vote fún. Ẹ wọ́n ti ní ilẹ̀ dídà wọn ló máa ń pa ọ̀rẹ́, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ọ̀dàlẹ̀ èèyàn ni, ìwà ọ̀dàlẹ̀ tó wù, ohun tó yẹ kójú ẹ̀ rí lórí yẹn, àbùkù tó yẹ kán fi kàn án padà sílé, òun náà fi kàn yẹn. Kò rí one single vote, one single vote sí kíní ẹyọ kan báyìí wọn ò di fún níbi tó tẹ́ dé tí ò dùn bẹ̀. At least ó yẹ kó rí one single vote, kò rí èèyàn ẹyọ kan báyìí tó dìbò fún, nítorí pé ìwà ẹ̀ àti iṣẹ́ láabi ẹ̀ ló ń tẹ̀lé káàkiri. Ìwà ẹ̀ àti iṣẹ́ láabi tó ti ṣe, òun ló tẹ̀lé lọ, òun ló dá padà sílé. Ìjọ mélòó ló kù? Ṣèbóni ní second. Ìgbà mélòó ló kù tá a máa wọ on the 6? Ẹ máa wòran. Ẹ mọ̀ pé mi ń tẹnumọ́, màá dẹ̀ tún sọ ń bí lẹ́nìí. Mo sọ lánàá, Àmọ́ nítorí pé kò sí fọ́nrán yẹn lórí ẹ̀rọ ayélujára mọ́, màá tún tún sọ ń bì báyìí. Ọmọ Yorùbá, ibi tá a bá ọ̀rọ̀ wa dé yìí, kò yẹ ká fi àyè lẹ̀ fún àwọn Tinubu ńgbà tí wọ́n bá dé kí wọ́n wá láwọn fẹ́ gba forefront ìrìn àjò yìí mọ́ wa lọ́wọ́ o. A sọ pé wọ́n lè darapọ̀ mọ́ wa o, bọ̀ wọ́n á darapọ̀ mọ́ wa níbi tí wọ́n ti bá wa ní o. Wọ́n lè wà ní forefront ìrìn àjò yìí o. Wọ́n lè wà ní forefront ìrìn àjò yìí o. Wọ́n lè wà ní forefront ìrìn àjò yìí o. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tẹ́ bá dẹ̀ sì ń sọ̀rọ̀, mò ń bẹ̀ wá, ẹ má ṣe mistake sọ wípé a nídìí Tinubu àbí olóṣèlú kankan nínú ìrìn àjò yìí mọ́ o. A nídìí wọn. Ẹ tó bá fẹ́ wá nínú wọn, kó wá, they are welcome, but we don't need them. Torí tẹ́ bá ń tẹnumọ́ pé ẹ nídìí Tinubu nínú ìrìn àjò yìí, ẹ má jẹ́ kó lọ fi Yorùbá Nation ṣe negotiation láti gba ticket o. Ẹ má jẹ́ kó lọ fi Yorùbá Nation ṣe negotiation láti gba ticket o. Wọn à lè fún ní ticket, kò lè rí ticket gbà. Ó ti dájú ní nǹkan tó ti sure ni. Buhari ti yanjú ọ̀rọ̀ kalẹ̀ kó tó travel lọ́bi tó lọ. Wọn kàn tí ì gbé jáde ni. Buhari ti mẹ́ tó ń fẹ́, ó sì ti sọ fáwọn tó fẹ́ sọ fún wọn, ti mọ ohun tó fẹ́ ṣe. Tinubu ò lè rí ticket. Ohun tá a dẹ̀ ti ń gbọ́ ni pé ó ṣeé ṣe nígbà tó bá fìdí Tinubu jálẹ̀ tán, ẹ ti mọ bó ṣe máa ń ṣe, ẹ ti mọ tactics ẹ̀, ó máa sá lọ sókè òkun, kò ní dúró lé, ó máa sá lọ sókè òkun. Ó ṣeé ṣe kán tú àwọn ẹrú kú wọn kalẹ̀ pé kán máa dà lúrú. Ó ṣeé ṣe kán tú àwọn ẹrú kú wọn dá kalẹ̀ wípé kán máa dà lúrú. Èròǹgbà wọn ni pé àwọn Buhari máa wá pè padà láti bẹ́ẹ̀ pé ó dáa, kí náà máa ṣe sọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, báwo náà ṣe máa rí ojú Yorùbá mú wálẹ̀, kán má sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. A wá fẹ́ lo Yorùbá Nation láti ṣe negotiation yìí pé ọ̀nà àbáyọ kan ṣoṣo tó wà ní pé kán fóun ní ticket. Tán bá ti lè fóun ní ticket, kóun lọ kojú Àtíkù, òun máa bá wọn paná Yorùbá Nation. Lélẹ̀ tí gbogbo wa mọ̀ pé Tinubu ò lè ṣe, kò lè paná Yorùbá Nation. Ṣùgbọ́n tá a bá ṣọ́ra ṣe, tá a bá continue pẹ̀lú báwọn kan lára wa bí wọ́n ṣe ń sọ pé a nídìí Tinubu nínú ìrìn àjò yìí, Tinubu máa lọ fi wá ṣe negotiation o. Ṣẹ̀dẹ̀ mọ́ pé tó bá já wa fúnra ara wa là ń fẹnu ara wa sọ pé a nídìí ẹ̀ nínú ìrìn àjò yìí, ó ti easy fún bàjẹ́. Ẹnu nǹkan tó nídìí ni kó máa present àwọn fídíò wa pé ṣe gbọ́, àwọn fúnra wọn gan mọ̀ pé wọ́n nílò mi, wọ́n ń retí mi, wọ́n ń wá mi. Ìgbà kan la ní ìdí ẹ̀, ìgbà kan là ń wá. Ìgbà tá à ń wá, ó dàbí ìgbà tá à ń béèrè fún referendum ni. Ìgbà yẹn ti bọ́ sórí, ó ti kọjá báyìí. A ti kọjá stage yẹn, a ti cross the bridge yẹn. We've crossed that bridge. We are on the other end of the bridge now. We don't need him. If he wants to join us, he's welcome. Ó lè wọlé wá. Ó dàbí ìgbà tá a wà lọ́mọ kéékèèké ni. A máa ṣe yẹ̀yẹ́ tá a bá ń ka àwọn àkọlé kéékèèké Yorùbá tí wọ́n máa ń kọ, tó máa ń lẹ̀ mọ́ àwọn inú taxi àbí àwọn ọkọ̀ onígi. Tá a bá ti ń lọ létí títì, tá a bá ti rí wọn, tẹ́ bá wọnú ọkọ̀ taxi mi, ẹ rí wọn níwájú bí dashboard, wọ́n á lẹ̀ mọ́ bẹ́ẹ̀, wọ́n á ní, "Wọlé kí o jókòó, Olúwa mọ èrò ọkàn rẹ." Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣé mo parọ́? Ẹ̀yin tó bá yẹ pé ẹ mọ̀gbà tó máa ń ṣe gbogbo irú àwọn nǹkan báyìí, ẹ bá mi kọ́ síbẹ̀. Bó bá jẹ́rọ́ mo pa, bóyá òótọ́ ni, ẹ bá ń kọ́ síbẹ̀. Ayé ìgbà kan gbà táwa kéré tá à ń dàgbà, tó bá wọnú taxi, wàá rí wọ́n lẹ̀ síbẹ̀, wọ́n á ní, "Wọlé kí o jókòó, Olúwa mọ èrò ọkàn rẹ." Ẹlòmíín lẹ̀ mọ́nú ilé ẹ̀. Àgbà ọ̀rọ̀ ni o, ọ̀rọ̀ ńláńlá tó tóbi ni fún ẹ tó bá nírònú, tó níròrí. Nítorí pé tó bá ní èrò búburú lọ́kàn, tó bá wọlé, tó bá jókòó, tó bá rí kinní yẹn, tó bá kà á, ẹ̀rí ọkàn ẹ máa sọ kúsẹ́kúsẹ́. Nǹkan kan máa sọ fún ẹ nínú ọkàn ẹ pé, "Ah, ṣé ẹni mọ nǹkan tó bá wá ni?" Ohun tá máa kọ ẹ sọ pé, "Wọlé kí o jókòó, Olúwa mọ èrò ọkàn ẹ." Àìmọye èèyàn tó jẹ́ pé irú àkọlé yìí, irú àkọmọ̀nà yìí, ó ti yí wọn lọ́wọ́ padà, ó ti yí wọn lọ́kàn padà.
Nínú iṣẹ́ ibi tí wọ́n wọnú ilé onílé tí wọ́n fẹ́ ṣe, àbí tí wọ́n wọnú ọkọ̀ ọlọ́kọ̀ tí wọ́n fẹ́ ṣe. Láyé ìgbà yẹn, ẹlòmíì lè jẹ́ olè tó ti lérò ń gbà lọ́kàn pé òun fẹ́ ṣe iṣẹ́ láabi, tó wọnú irú taxi yẹn, tó jókòó, tó ka kinní yẹn. Ó lè jẹ́ nǹkan tó máa yí lọ́kàn padà nìyẹn pé, á ọ̀rọ̀ ńlá dẹ̀ ni ohun tí òun ń wòye o. Ọ̀rọ̀ yìí sọ pé kóun wọlé, kóun jókòó, Olúwa mọ èrò ọkàn ẹ. Tó bá ní ìbẹ̀rù Ọlọ́run lọ́kàn, tó bá rírú nǹkan bẹ́ẹ̀, á yí èròǹgbà ẹ̀ padà pé iṣẹ́ láabi tóun fẹ́ ṣe yìí, má jẹ́ kóun ṣe, torí pé kí ni? Olúwa ò fẹ́ rú ẹ̀. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ ṣe rí. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ tó wà ńlẹ̀ ṣe rí. Tán bá ṣe tán, tán fẹ́ darapọ̀ mọ́ wa, a bẹ̀ wọ́n o, a bẹ̀ wọ́n. We are not looking for them. Àtọ̀síbàjò àti Tinubu o, àti Sowore o, àti Délé Mọ́mọ́dù o, àti whoever, whatever their name is, we are not begging any of them. A bẹ̀ wọ́n, a bẹ̀ wọ́n, a bẹ̀ wọ́n. Tó bá débi tí a máa ti sojú abẹ níkòó, tá a máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ẹ́ a máa sòótọ́ ọ̀rọ̀ fúnra wa, a máa kojú abẹ níkòó. Ìgbà tá à ń bẹ̀ wọ́n, tá à ń pè wọ́n, ó ti kọjá, ó ti bọ́ sórí, ó ti bọ́ sẹ́yìn. We are on another level now. We don't need them. If they want to join the struggle, they are welcome, they are welcome, but it's not a must. If they don't want to join, it is okay. But please, please and please, don't make the mistake of saying we need them in this struggle. We don't. We are beyond that right now. We've crossed that bridge. We are on the other end of that bridge right now. The same way we have crossed the bridge of referendum. There was a time we were begging for a referendum, and they told us it's not possible, that the Nigerian constitution will not allow a referendum. And that's okay. We agree with them. And we've moved on. We found a solution to our problem. So we are not going back to that. Anybody talking about referendum right now, they should go and check themselves. They should go and sit down and examine their own brain. Ask themselves, why? Why now? Gẹ́gẹ́ bí mo ṣe sọ sáwájú ńgbà tí mo bẹ̀rẹ̀, tẹ́ bá lọ́gbọ́n lórí, gbogbo òwe tó wù kẹ́ kà, gbogbo ẹ̀yin tó wù kẹ́ wà nínú ẹgbẹ́ yẹn, gbogbo òwe tẹ́ kà àtọgbọ́n tẹ́ ẹ ní tí ẹ fi lè gbára yín kúrò lọ́wọ́ àwọn èèyàn bíi Tinubu, kí wọ́n máa san owó tó tó owó tó yẹ kán máa kà, tó yẹ kán máa san fún yín, gẹ́gẹ́ bí ìwé tẹ́ kà, gẹ́gẹ́ bí ọpọlọ tẹ́ ẹ ní, tó jẹ́ pé wọ́n rò pé ohun tó tó àtohun tó yẹ ni káwọn máa kówó fún ọmọ ìta agbèrò, kán máa wá jẹ gàba lé yín lórí, kán máa ṣe lórí lé yín lórí, ẹ ẹ̀ dẹ̀ rí nǹkan kan ṣe sí. Then you should go and sit down somewhere. Ẹ lọ jókòó síbì kan, ẹ má dá sọ́rọ̀ ẹ mọ́, ẹ má dá sí wa. Ẹ kọ́kọ́ lọ wá solution sí problem ara yín. Ẹ lọ wá solution sí problem ara yín, nítorí ọ̀rọ̀ ẹ̀yin àgbà Yorùbá ni wọ́n ní ẹni tó bá fẹ́ dá sọ fún yàn, tọrùn ẹ̀ la máa kọ́kọ́ wò. Ẹ̀yin gangan ẹ̀ lè gbára yín lẹ̀ ká tó wá sọ pé ẹ fẹ́ gba Yorùbá lẹ̀. Pẹ̀lú gbogbo òwe tẹ́ ẹ kà, ẹ rárá yín gbà lẹ̀ lọ́wọ́ àwọn Tinubu o, ẹ rárá yín gbà lẹ̀ lọ́wọ́ Fúlàní, ẹ rárá yín gbà lẹ̀ lọ́wọ́ Tinubu, ẹ rárá yín gbà lẹ̀ lọ́wọ́ Fúlàní. Gbogbo òwe tẹ́ ẹ kà, ẹ̀yin ló yẹ kẹ́ ẹ máa ṣe olórí gbogbo àwọn ẹlẹ́ka òjẹ̀ka káàkiri bọ́. Wọn ò fi kankan nu yín síbẹ̀ o. Àwọn ọmọ Fúlàní tí ó kàwé ló wà ń bẹ̀. Àwọn ọmọ Fúlàní tí ó kàwé ló wà ń bẹ̀ tó ń so lórí. Tinubu ò kàwé débi tẹ́ kàwé dé o, kò gba professor o. Bóyá gidi gan, bóyá ó ní degree bó ṣe wà yẹn. Àtíkù ò kàwé débi tẹ́ kàwé dé o, kò gba professor o. Bóyá gidi gan, bóyá ló fi ní degree. Ọwọ́ wọn ni gbogbo owó wà o. Àwọn náà kó gbogbo owó mi o. Àwọn náà kó gbogbo owó mi o. Alàgbà Ọlámilékan Sóbò, ẹ fi ọ̀rọ̀ Kọ́lá Abíọ́lá lẹ̀. Kò tiẹ̀ sọ̀rọ̀ ń bí ọ̀rọ̀ ẹni yẹn, eléyìí tó dàbí ọ̀bọ yẹn, ọ̀bọ lágídò yẹn, ẹ tẹ̀ má sọ̀rọ̀ ẹ̀. Kò sọ̀rọ̀ ń bí ọ̀rọ̀ ẹ̀. Ó ti pẹ́, ó ti pẹ́ tí mo ti ní kí àwọn èèyàn kan da ọ̀rọ̀ ẹ̀ nù. Kò sọ̀rọ̀ ń bí ọ̀rọ̀ ẹ̀. Àtijọ́ tó ti jáde, tó ti sọ pé olóyè Sunday Adéyẹmọ ò mọ nǹkan tó ń ṣe, òun lèmi ti sọ fún gbogbo èèyàn pé kán da ọ̀rọ̀ ẹ̀ nù. Kò sọ̀rọ̀ ń bí ọ̀rọ̀ ẹ̀.
Àsìbí ọmọ ní, àsìgbé ọmọ ní wọ́ọ̀dù ni. Òótọ́, ó lè fojú jọ bàbá o, ó lè fojú jọ bàbá lóòótọ́ o, àmọ́ ìwà bàbá ò sí lára ẹ̀, kò sí nínú ẹ̀. Àsìgbé ọmọ ní wọ́ọ̀dù ni. Ṣe mọ̀ pé ọmọ míì, wọ́n sọ pé ọmọ míì tí wọ́n bá kódà tán bá gbóyún ọmọ míì wá láti ta, tán bá wá ń gbé sùn ti bàbá nínú ilé, ó ṣeé ṣe kó jọ bàbá yẹn. Ìyẹn ò já sí pé bàbá yẹn ló bí o. Ẹ wọ́n ní tí ńgbà míì náà dẹ̀ ní, wọ́n ní tí ẹrú bá pẹ́ nílé, ó máa ń ṣe kí ni? Ó máa ń bú alájọbí ni. Tẹ́rú bá pẹ́ nílé, ó máa ń bú alájọbí ni. Ẹ tẹ bá dẹ̀ wo gbogbo ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí tó fi mọ́ ẹ, kí lorúkọ ẹ̀ ń jẹ́, Ọ̀ṣínbàjò. Ọ̀ṣínbàjò, ọmọ àtìrò tó ra bàtà lọ́rọ̀ ẹ̀. Ọmọ àtìrò tó ra bàtà ó lọ̀rọ̀ Ọ̀ṣínbàjò. Gbogbo àwọn ẹ̀hẹ́n àsìgbé ọmọ ní wọ́ọ̀dù, thank you. Gbogbo àwọn Túndé Bákàrè, àtẹnujẹ ló ń bá wọn yẹn kiri o. Ibi tẹ́ ẹ bá ti mọ̀ pé onírọ́ ni wọ́n, fake ni wọ́n. Kéèyàn lọ máa yáwó láti báǹkì, lọ máa fi kọ́ chọ́ọ̀chì fọlọ́hun. Ṣé Ọlọ́run ló ránṣẹ́ pé kó lọ máa yáwó kó fi kọ́ chọ́ọ̀chì fóun? Is it a must? Ṣé dandan ni kó kọ́ chọ́ọ̀chì tó tóbi jù ni tó fi lọ jẹ gbèsè? Ẹ ti mọ̀ pé onírọ́ ni gbogbo àwọn yẹn. Ṣé mọ̀ pé òun náà wà lára àwọn tó bá Nàìjíríà débi tó délé ní? Òun ló ta Nàìjíríà fún gbogbo ọmọ Nàìjíríà. Òun ló ta Buhari fún gbogbo ọmọ Nàìjíríà. Òun ló ń gba wájú tó ń gbẹ̀yìn. Òun ló gba wájú tó ń gbẹ̀yìn tó lóun mọ Buhari, òun mọ̀ délédélé. Ó sọ̀rọ̀ sọ̀rọ̀, ó sọ débi pé àwọn tó ń sọ pé kò fẹ́ràn Kírísítẹ́nì, ó ní Kírísítẹ́nì ní cook tó ń dáná fún Buhari, ó lóun mọ̀ ni. The same person yẹn ló ń jáde nísìnyí, ó tún ti fẹ́ máa ta àwọn ọ̀daràn míì fún yín. Ó tún ti ń sọ̀rọ̀ báyìí nísìnyí pé tí Àtíkù bá padà jẹ president, kò sáburú ń bẹ̀. Ẹ wo àtijọ́ ẹ̀ tí gbogbo èèyàn ń pariwo, tí wọ́n ń sọ pé ìyàn mú nílùú, kò sówó, ebi ń pa gbogbo èèyàn. Gbogbo wọn dẹ̀ ń sọ pé kò sówó, kò sówó, àmọ́ wọ́n rí 100 million, 100 million kó jáde láti lọ ra fọ́ọ̀mù láti du ipò ààrẹ. Ẹ wo Rochas Okorocha, lẹ́yìn tó san 100 million, wọ́n tún fẹ́ẹ́ dá lágbòdà síná, wọ́n ní kán mú kán lọ tì mọ́lé. Ìgbà tán ní kán gba bail ẹ̀, wọ́n ní kó lọ mú 500 million wá. Sẹ́mọ̀ pé ó san 500 million jọ yẹn? Ó san 500 million kó tó kúrò ní kóòtù. Ńbo ló ti rí? Ẹ lọ wò lú ẹ, ẹ lọ wo ibi tó ti jẹ governor, kí ló ṣe fún wọn? Oríire wo náà ṣe níbẹ̀? Oríire wo náà ṣe nílùú tí Rochas Okorocha tó ti jẹ governor? Àbí wèrè Amaechi lẹ fẹ́ wò, olè tí ń gbé plane pamọ́? Àtẹ̀má ń gbọ́ wọn níyàn jí adìyẹ, wọ́n jẹ́ ewúrẹ́, wọ́n jí àwọn nǹkan kéékèèké. Olè agbé plane ẹ́. Amaechi gbé odidi plane, odidi plane tó fi owó state rà, ó gbé pamọ́ fọ́dún 10 kó tó di pé wọ́n lọ rí níbi tó gbé sí. Ẹ wá béèrè lọ́wọ́ ara yín, èló ni iye owó tẹ́ rò pé nìyẹn ti kó pamọ́? Èló lẹ rò pé ó ti kó pamọ́? Èló lẹ rò pé ó ti jẹ mọ́lẹ̀? Ẹ wá sọ pé irú ẹni yẹn ò ní máa bá yín polongo, kò ní máa sọ fún yín pé wá Nàìjíríà làwọn fẹ́. Wá Nàìjíríà ló máa fẹ́, nítorí pé ibi tí kòkó ọbẹ̀ wà nìyẹn, ibi tó ti ń jẹ tó ti ń mu nìyẹn. Ìdí wá Nàìjíríà ló ti ń jẹ tó ti ń mu. Ó mọ̀ pé tí Yorùbá bá lọ, tí Yorùbá Nation bá wà, tí Biafra wà, ó mọ̀ pé òun ò lè rírú ẹ̀ ṣe ń bẹ̀ tán bá ṣe òfin tó tófin. Àṣẹ ẹnìkan, èèyàn kan rán mi létí lénìí, ó ní oníṣèbá mọ nǹkan tí Oshiomhole sọ nígbà tí wọ́n sì jọ ń da gbogbo ẹ̀rú tí wọ́n jọ ń ṣe. Ó ní ṣèbí Oshiomhole nígbà tó ń polówó APC, ó sọ pé kí gbogbo wọn kan máa wá join party àwọn, wípé even tán bá jẹ́ criminal tẹ́lẹ̀tẹ́lẹ̀, tán bá ń wá wọn, tán bá ti join party àwọn, wọn kì í ṣe criminal mọ́, kò sẹ́ni tó máa lé wọn kiri, kò sẹ́ni tó máa wá wọn. Ìdí nìyẹn tẹ́ ṣe rí gbogbo wọn tán cross carpet, nítorí pé wọ́n ti mọ̀ pé táwọn bá ti darapọ̀ mẹ́gbẹ́ yẹn, gbogbo àṣemọ́ṣe táwọn ṣe, Wọ́n máa fojú fò wọn nílé àwọn kiri. Òun lọ́pọ̀lọpọ̀ wọn ni wọ́n á ṣe sáré cross carpet. Ẹ máa wò ó. Màá tún sọ ọ̀rọ̀ eléyìí kó tó di pé màá kúrò lórí ètò lénìí. Ẹ rántí pé a sọ̀rọ̀ ẹ bíi ṣé bíi 2 weeks ago kọ́ ni or last week, wípé kí ọlọ́mọ kìlọ̀ fọ́mọ ẹ̀, kí ọlọ́mọ kó kìlọ̀ fọ́mọ ẹ̀. Ẹ má lọ ibi tí wọ́n ti ń ṣe ìdìbò wọn, ẹ má lọ ibi tí wọ́n ti ń ṣe campaign wọn. Wọ́n máa máa para wọn ni o, wọ́n máa máa para wọn ni o. Ṣé mọ̀ pé gbogbo ọ̀rọ̀ tí àwọn bàbá yìí tí wọ́n ń sọ nínú wàásù wọn, gbogbo ọ̀rọ̀ tí wọ́n ń sọ nínú wàásù wọn, gbogbo tán ni yóò ṣẹlẹ̀, ẹ ti ń rí àpẹẹrẹ pé ó ń ṣẹlẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Èmi sọ kínní kan, mo ń bá yín, mo ń sọ, mo ń tẹnumọ́. Ṣẹ́rí Yorùbá yìí, Yorùbá yìí,
Yorùbá nation.
Ó máa dá dúró.
They will stand on and hold.
Mo mọ tí èmi gbà ni mo ṣe sọ.
I know what I've received, what I've collected.
Ẹ̀yin lè má gbàgbọ́.
You may not believe.
Àwa ti rí.
We have seen it.
Bí 30 ọdún.
Like 30 years ago.
Ni mo ti rí Ọlọ́run ti fi ìṣípayá orílẹ̀-èdè Yorùbá wọ̀n
God has revealed unto me the mystery of Yoruba land.
Gbogbo wọn náà máa kú tán.
All of them that are troubling this Yoruba nation will die.
Gbogbo àwọn ọba tó gbàbọ̀dé, gbogbo wọn náà lọ.
The Yoruba Obas that collide with enemies against this nation.
Ó bá sọ fún mi pé òun máa fi ẹ̀jẹ̀ wọn ṣe ìràpadà.
The Lord told me. The Lord told me that he will use their blood
fún orílẹ̀-èdè Yorùbá ti bẹ̀rẹ̀.
Ẹ má bínú o.
Jẹ́rìí, èmi sọ kínní kan, mo ń bá yín, mo ń sọ, mo ń tẹnumọ́. Ṣẹ́rí Yorùbá yìí,
Yorùbá nation.
Ó máa dá dúró.
They will stand on and hold.
Mo mọ tí èmi gbà ni mo ṣe sọ.
I know what I've received, what I've collected.
Ẹ̀yin lè má gbàgbọ́.
You may not believe.
Àwa ti rí.
We have seen it.
Bí 30 ọdún.
Like 30 years ago.
Ni mo ti rí Ọlọ́run ti fi ìṣípayá orílẹ̀-èdè Yorùbá wọ̀n
God has revealed unto me the mystery of Yoruba land.
Gbogbo wọn náà máa kú tán.
All of them that are troubling this Yoruba nation will die.
Gbogbo àwọn ọba tó gbàbọ̀dé, gbogbo wọn náà lọ.
The Yoruba Obas that collide with enemies against this nation.
Ó bá sọ fún mi pé òun máa fi ẹ̀jẹ̀ wọn ṣe ìràpadà.
The Lord told me. The Lord told me that he will use their blood for the redemption of the uplifting of Yoruba nation.
fún orílẹ̀-èdè Yorùbá ti bẹ̀rẹ̀.
You will see a lot.
Aha, ẹ kó tó di pé a parí, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin tó sọ. Ó ní ọ̀rọ̀ kan tí arábìnrin kan sọ, mo fẹ́ jẹ́ ká gbọ́. Ẹ ní sùúrù fún mi o, mo fẹ́ jẹ́ ká gbọ́ nǹkan tí arábìnrin yìí sọ. Ẹ bá mi tẹ́tí sí ohun tí arábìnrin yìí sọ. Audio lásán ni, ẹ bá mi tẹ́tí sí.
Pé gbogbo yín ti mọ̀ nísìnyí pé àwọn tó pera wọn lóṣèlú wa, wọn ò ready láti rorí jinlẹ̀, wọn ò fún wọn lọ́mọrogùn láti rorí wọn. Ní ìlú tí a wà tí ò síná, tí ò sómi, tí ò sí títì tó dáa, táwọn ọmọléèwé tí wọn ò ráyè lọ léèwé, ìyẹn pé ìkọ̀ọ̀kan náà àwọn olórí olórí burúkú, olórí májẹ̀díyẹ yìí, wọ́n ní 100 million láwọ́ lára owó wa tán jí náà ni o, torí kò sẹ́ni tó ṣiṣẹ́ 100 million nílùú yẹn o, but wọ́n ready láti fi 100 million sílẹ̀ fún presidential aspiration. Ṣe pẹ́ ní ìgbé ni wọ́n. Ẹ̀yin ni mò ń bá sọ̀rọ̀ o. Ó bẹ̀rẹ̀ látòrí vice president Yẹmí Ọ̀ṣínbàjò. Ó pèrè ní odidi lọ́ọ̀yà. Ìwọ rí 1999 constitution tó ṣe, ó dẹ̀ fẹ́ run on that kind of constitution. Ẹ dẹ̀ kàwé, ṣé ojúwe lẹ́ka ẹ̀ka ẹ̀mí àbí ẹ̀ kàwé ẹ̀ka làákàyè? Àwa wí tán, ẹni awoism lè ń ṣe. Ṣé bàbá Awólọ́wọ̀ á wà láyé á run on that 1999 constitution, that pack of nonsense slavery document tó gbé lé yín lọ́wọ́? Ẹ wà as a vice president fún ọdún 7, àárín nǹkan gidi kan tẹ́ ṣe. Kò síná, kò sómi. Bó ṣe ń pa Yorùbá, bẹ́ẹ̀ ló ń pa Ìgbò, bẹ́ẹ̀ ló ń pa Middle Belt. O ò dé rí nǹkan kan ṣe sí, o dẹ̀ tún fẹ́ run. Ẹni ègbé ni yín.
I'm not only disappointed, mo mọ̀ pé àwọn ọmọ ogun ọ̀run wọ́n ti kọ̀yìn sí ẹ. And for being a pastor, tó bá jẹ́ ayé Elijah ni, ìwọ gan Elijah àti do with you. Ó wá jáde ládùúgbò gbogbo jágajàga, rádaràdá, rédèrèdè tí Buhari ń dánwò ní Nàìjíríà, tó dẹ̀ wà ń bẹ̀ fún ọdún 7, tó dẹ̀ ń pa àwọn èèyàn bó ṣe ń pa wọ́n ní Gàngàn, ló ń pa wọ́n lóńdó, ló ń pa wọ́n. Àwọn tó ti wà ní Ogun State, wọ́n ti dára Benin torí pé àwọn Fúlàní fẹ́ gbalẹ̀ wọn bàyìí túláàsì. Ó dẹ̀ dákẹ́. Kí ló ń ṣe lábẹ́lẹ̀? Wọ́n ti sọ ẹ́ di akíndíndínrín, wọ́n ti sọ ẹ́ di apọ̀dàkalẹ̀, wọ́n ti nà ẹ́ lókun tòbí. Ń tọ́ bá ní kó ṣe ló ń ṣe. So love power, ṣùgbọ́n ò love àwọn èèyàn ẹ̀. O love power, ò ní bẹ̀rù Ọlọ́run. Vice President Ọ̀ṣínbàjò, ò ní bẹ̀rù Ọlọ́run. Tó bá ní bẹ̀rù Ọlọ́run, kò sí adé tó fẹ́ dé ẹ. Adé tó lè dé ẹ ò ní adé ìjọba ọ̀run. Kò dẹ̀ sẹ́ni tó lè fún ẹ ní ìjọba ọ̀run àfọlọ́run nìkan. Ẹ lè bribe Ọlọ́run o, ò lè bribe Ọlọ́run. Èmi ni mo sọ bẹ́ẹ̀. Tó bá jù mí lọ, ò lè gbọdún 2, torí mi náà ti pé 66 years. Ṣùgbọ́n èyí tó ń ṣe yìí, àtiwọ́ àtàwọn oníranù tó kù, ẹ̀ ń fi 100 million ẹ̀ ń lọ fi gba fọ́ọ̀mù. Ó dẹ̀ ló kàwé, ó ka ọgbọ́n orí, ó ka làákàyè. And being a pastor, ó ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ lọ o, ẹ ní débẹ̀ o. Ní ìmọ̀ ẹni tó ń purọ́ fún yín. Ẹ máa lọ, ẹ ní débẹ̀. Tẹ bá débẹ̀, ẹ ní dúró, ẹ ní dúró jẹ.
Àmì àṣẹ Èdùmàrè.
Àdàbí tó bá yẹ pé 155 million Yorùbá, Igbo, Middle Belt tó wà Nàìjíríà, kì í ṣe orí ilẹ̀ yẹn lọ́lọ́run dá wọn sí.
Àmì àṣẹ Èdùmàrè.
Àwọn Fúlàní cabal ló wá ń turn around, ló ń spin around like a wheel. Ah, ẹ níbẹ̀rù Ọlọ́run o, Mr. Ọ̀ṣínbàjò, President Ọ̀ṣínbàjò, Pastor Ọ̀ṣínbàjò. Ẹ dẹ̀ máa rí ìbínú Ọlọ́run. Kì í ṣe pé mo fi sọ wà nínú Bíbélì ni ẹ sọ fún ẹ. Ènìyàn búburú, ènìyàn búburú ni ẹ, nítorí pé orí bọ́n ṣe ń pa àwọn èèyàn, ò sọ nǹkan kan sí, ò resign, ò bínú. Wàá rí ìbínú, wàá rí ìjẹ Ọlọ́run. Ó tún wá jẹ́ pé ọmọ ọmọ Awólọ́wọ̀ ló fẹ́. Awólọ́wọ̀ gan ń ṣépè fún ẹ nínú sàré. Ṣẹ̀rẹ́ yìí yòókù, ọjọ́ ọ̀la yín kù sí dẹ̀dẹ̀ ni o. The whole batch of you are senseless and stupid. Ẹ̀ẹ́dẹ̀lẹ́kàwé, ẹ wo àwọn tó ń tì yín káàkiri, àwọn ignoramus non-entities, àwọn moronic imbeciles. Fúlàní lọ́nà nù yín kiri, àwọn tó yẹ pé wọ́n ya Quranic school kan lọ́la wọn lọ, èyí tó kàwé nù wọn gan, wọ́n kà yín kún substantial human beings. Àwọn ló ń dictate, ẹ̀dẹ̀ ń tẹ̀lé wọn. Ẹ̀ ń ṣe bí òpònú ayérádà. You are all fools, you are all fools. Ẹ̀ dẹ̀ ní integrity, ẹ̀ ní integrity, ẹ̀ understand social justice, ẹ̀ mọ fairness, ẹ̀ mọ nǹkan tó jẹ́ equity. Èyí ní 100 million, àwọn kan ò rí 100,000 láti jẹun, láti sanwó ilé. Ẹ̀ ń fún wọn ní 18,000, 30,000 lóṣù, ẹ̀yin gba millions. Àti gbogbo ẹ̀yin tẹ́ wà ní House of Rep ní o, Senate ní o, ẹ̀ níbẹ̀rẹ̀ Ọlọ́run. Ẹ̀ dẹ̀ máa gbowó yẹn, ẹ máa ná bọ̀tì, kò ní dùn yín nínú. Tẹ́ bá ná lórí àwọn ọmọ yín gan, kò ní fùnà, wọn ò lè ṣoríire tó máa last. Torí kí ni? Ẹ ti bàlújẹ́, ọba yìí jẹ́ nìyí. Àwọn ìyàwó yín gan kì í ṣe abiyamọ, abiyagba ni wọ́n, because ó yẹ kán fún yín ní ọgbọ́n orí, kán fún yín ní làákàyè, kán fi ìbẹ̀rù Ọlọ́run sí yín lọ́rùn. Bẹ́ẹ̀ ṣe ń lọ sí Senate àti House of Assembly, tẹ́ ń lọ purọ́, tẹ́ ń lọ jíwó, gbogbo yín jíwó ìyẹn pẹ́ yín ní 100 million, ẹ̀ tún títí àdúgbò yín ṣe, kò sẹ́ni tó lómi, kò sẹ́ni tó níná. Ẹ wá ń sọ pé ẹ wà proud to be Nigeria. You are idiotic, bombastic Nigerians. Ṣùgbọ́n Ọlọ́run máa gbàgbára lọ́wọ́ yín o. Ẹ rò pé alágbára ni o. Bí Nebuchadnezzar ṣe rò pé òun lágbára nìyẹn o, ó di ẹranko inú igbó fọdún 7. Ìmí inú yín máa worse ju Nebuchadnezzar lọ. Bí Pharaoh of Egypt ṣe rò pé òun lágbára nìyẹn, inú omi lọ́run parí ayé ẹ̀ sí. Buhari ẹ tó lóun lágbára, tó bá jẹ́ pé òun ni Haman tí èṣù rán kó lọ da ìran Yorùbá rú àti irú ẹ̀rí, Haman tó lóun máa pa Mordecai, ó wà nínú ìwé Esther. Mordecai àti ọmọ mẹ́wẹ̀ẹ̀wá àti ìyàwó ẹ̀ ló kù. Ọlọ́run, mo tọrọ ẹ̀ fún Buhari àtàwọn ẹbí ẹ̀. Ẹ̀yin yòókù, mo mọ̀ pé kí n ṣe gbogbo yín lẹ gbọ́ Yorùbá o. Wọ́n translate ẹ̀ fún yín. Orí burúkú nú yín ó ti bà tòde yín jẹ́. Ẹ fẹ́ run under this government tí Fúlàní ti sọ pé kò sí bàbá ńlá kankan nú yín táwọn máa gbélé lọ́wọ́. Ẹ kàn kàwé ní ẹ̀ka làákàyè, and I'm so disappointed and ashamed of all of you. Ẹ lọ rọrí yín o, ẹ lọ rọrí yín. Ẹ ti lose 100 million no, because Fúlàní mọ nǹkan tó ń ṣe tó ń gbowó lọ́wọ́ yín. Wọ́n ti mọ̀ pọ́ máa lè ní ìmí inú yín, ẹ máa dà tó máa pè ní 1 billion, bẹ́ẹ̀ ṣe máa tún da náà nìyẹn. Oníyà yín ló máa jẹ èyí tó jù ń bẹ. Oníyà yín, gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ́lẹ̀ ẹ fẹ́ bá wọn dìbò, tẹ́ bá dìbò yẹn ẹni rójú jẹ́. Gbogbo ohun tó ń jẹ́ àlàáfíà tí Ọlọ́run fi ń jogún fún ènìyàn, Olúwa máa gba àlàáfíà lọ́wọ́ yín, torí pé kí ni ẹ fún àwọn ènìyàn Yorùbá, ẹ fún wa lálàáfíà ní orílẹ̀-èdè wa. Ẹ ń kọ̀dí àpòpọ̀, ẹ ń pàdé àpòpọ̀ pẹ̀lú Fúlàní. Àwọn tẹ́tí mọ̀ pé pípa náà fẹ́ máa pa wá, gbogbo ohun tó bá sọ lẹ fẹ́ ṣe, torí pé ẹ fẹ́ keep position ipò. Ṣẹ́yìn lẹ́ni ipò tọ́lọ́run tó wà, ṣèbí nítorí pé Ọlọ́run fún yín ni. Ṣèbí tẹ bá wà láyé lè máa sọ pé ẹ fẹ́ jẹpò. Tẹ bá sùn tí ẹ bá jí, ṣe fẹ́ bọ́ Ọlọ́run lójọ́ ni?
Àbí o.
Ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ rí ìbínú Ọlọ́run, ẹ rí ìdààmú Ọlọ́run. Kì í ṣe lórí ẹ̀yin nìkan, tọmọtọmọ taya yín. Àlejò yín máa fojú kan Ọlọ́run. Ẹ lọ jẹ́wọ́ fún Ọlọ́run gbogbo bí tẹ gbélé ayé wa ṣe. Gbàjàbíàmílà, ó ti jalè ti Amẹ́ríkà, ó tún lọ jí ti Nàìjíríà. Ó lè ní ẹ́, ó máa dójú tì ní, ó máa lè ní tó pọ̀ nù yín. Èmi inú yín gan bẹ́ẹ̀ ni pé Fúlàní ló bá yà yín sùn ni. Ọmọ àlè gidi ni yín. You have no integrity, ẹ ní self respect. Kẹ ṣáà débẹ̀. Ìlú wo lẹ fẹ́ tún ṣe? Ìlú tó ti fọ́, tó ti wó, tí Ọlọ́run ti ya, tó ti fà ya. Tẹ bá jẹ́ mùsùlùmí àti kìíní, ó yẹ kẹ́ lọ bèrè lọ́wọ́ Ọlọ́run, ìlú ta fẹ́ ṣe, ǹjẹ́ ó máa dúró? Kò lè dúró. Olúwa ti fà ya, ẹ̀yin náà mọ̀ kó ti fà ya. Tẹ bá dẹ̀ lẹ máa lọ́bẹ̀, ẹ̀yin náà máa fi ṣètùtù gbẹ̀yìn. Tinubu, ọ̀rọ̀ tí ò tiẹ̀ ní sọ, Ọlọ́run bínú sí ẹ tilétilé. Tó bá rò pé ọ̀nà ẹ ti là, ọ̀nà kú ló là sí. Tó ò lè rí jẹ́ o. Tó bá fẹ́ kó kó gbogbo Nàìjíríà jọ, tó bá fẹ́ kó lọ sí Dahomey, kó lọ kó wọn wá. Tó bá ti fẹ́ pàápàá kó lọ sí Brazil, after all Yorùbá náà wà ń bẹ̀, kó lọ kó 20 million wà ń bẹ̀. Tó bá débẹ̀, ò ní láàsì. Kì í ṣe ti pè. I am telling you ohun tí Ọlọ́run ti sọ. Ó ò ní débẹ̀ o, ṣùgbọ́n tó bá débẹ̀, ó máa fi kú ṣèfàjẹ́ ni. Èní dẹ́ ìkọ́ni wọn náà ti ń pààyàn, òun ràn yàn, àwọn assassin ẹ̀ bọ́ ṣe ń pààyàn káàkiri. Gbogbo yín lẹ máa tẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Èèyàn kan ló fi ohùn màmá wa yẹn ni wọ́n fi ránṣẹ́ sí mi. Ìgbà tí wọ́n fi ránṣẹ́ sí mi, mo fẹ́ lò ó lórí ètò lánàá, ṣùgbọ́n nítorí pé a padà parí ètò ẹ̀, ó ní ò jẹ́ kí n rí lò. Mo wá ní màá gbìyànjú lénìí pé a máa lò ó. Ẹ á ní rí jù báyìí lọ lénìí o, nítorí pé kí ni, ẹ̀yin àgbà Yorùbá náà lẹ sọ pé ọ̀pọ̀ ọ̀rọ̀ kágbọ̀n, afẹ́fẹ́ ló ń gbé lọ, àbí bẹ́ẹ̀ kọ́ lẹ ṣe sọ ni? Ẹ wọ́n ní tá a bá gúnyán nínú ewé, tá a ṣe bẹ̀ sínú èpo ẹ̀pà, ẹni tó máa yó máa yó, ẹni tí ó sì ní yó kò ní yó. Ẹ àmọ́ mo gbà á ládùúrà pé ìwọ̀nba kékeré tá a sọ lénìí, Ọlọ́run á jẹ́ kó so èso rere lọ́kàn àwọn tí a rán sí, tá a fẹ́ kó yí lọ́kàn padà, nítorí pé kí ni, a bẹ́nikẹ́ni jà o, a gbèrò bí sẹ́nikẹ́ni. Àmọ́ gbogbo ẹnikẹ́ni tó bá ti sọ pé kí ọmọ Yorùbá kí wọ́n má dé ilẹ̀ olómìnira Yorùbá, àbí àwọn á dí wọn lọ́wọ́ ìrìn àjò yìí, wọ́n jẹ́ ọ̀tá ọmọ Yorùbá. Irú ẹni bẹ́ẹ̀, táwa náà bá wá fohùn sọwọ́ ránṣẹ́ sí wọn.
Àti ìjà yòpa àti tí ìṣòun tó burú kò sí láburú ń bẹ̀. Ẹ títí dìgbà tí a ó tún pàdé, èmi ọmọ yín, àbúrò yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Mike Ọláni. Mò ń ṣàdúrà fún gbogbo ẹ̀yin olùgbọ́ mi, gbogbo ẹ̀yin olùwò mi, àtèmi gangan alára mi fúnra mi tí mò ń sọ̀rọ̀, àti gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá tí wọ́n dúró sí di òótọ́, tí wọ́n fi bẹ̀rù Ọlọ́run, tí wọ́n fi ń rìnrìn àjò yìí. Mo ní gbogbo wa pátápátá, a ò ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ o. Ire owó, ire ọmọ, ire àìkú baálé ọrọ̀, kó wá fi lé wa, kó wá fi ṣe ibùjókòó, kó fi ṣe ọ̀dẹ̀dẹ̀. Mo ní àní táwọ́ná, àní tàràkà, àní tọrọ jẹ o, àní wojú ẹnikẹ́ni ká tó jẹun o. Àwọn ẹni láabi, àwọn èèyàn burúkú, bí àwọn tó ti ríra wọn bí Ọlọ́run wípé gbogbo èèyàn ní láti wá máa tẹríba fáwọn, àbí láti wá máa jẹ lábẹ́ àwọn, àbóhun táwọn bá ti sọ dandan ni kó ṣẹ. Ẹ Ọlọ́run ò ní tẹrí wa bá sábẹ́ wọn o. Ọlọ́run á fi àwa náà ṣe olórí aláṣẹ tí Ọlọ́run ọba ti ṣe wá yìí. Ẹ a ní rí ẹni tí ó gbà lọ́wọ́ wa o. Ibi tí Ọlọ́run ti bá wa bá ìrìn àjò wa dé yìí, tí ìrìn àjò wa ti yọrí sí rere yìí, ẹni tí ó da ìrìn àjò irú àbí tí ó fa ọwọ́ ẹ̀ sẹ́yìn, Ọlọ́run ọba á bá wa ṣe wọ́n mọ́ṣẹ́. Ẹ títí dìgbà tá a tún pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín ni Mike Ọlá. Thank you. Mo ní ká ríra láyọ̀, ká pàdé láyọ̀, ẹ ká má dolódì lẹ́yìn ara wa o, láṣẹ Èdùmàrè. Ó dàbọ̀.